Kan lèmi ní fún gbogbo wa lénìí tí mo fẹ́ ká jọ gbé yẹ̀wò. Ohun tó bá dẹ̀ bá ojú ó bá ìmú lọ̀rọ̀ yìí kò ń ṣe ẹlẹ́sìn kan. Tá a bá sọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà, ǹjẹ́ ẹ̀yin lérò wípé ẹ̀sìn ti ran Nàìjíríà lọ́wọ́? Ṣé ẹ̀sìn ti improve Nàìjíríà? Ibi tí Nàìjíríà dé lónìí, tẹ́yìn tí tẹ́ ẹ mọ̀ Nàìjíríà, ibi tí Nàìjíríà dá dé dúró lénìí, kí ni ìwúlò ẹ̀sìn? Kí lẹ̀sìn ti ṣe fún wa? Ẹ jọ̀ọ́, tẹ́ bá máa bá mi dá sí i, búburú ẹ̀sìn nìkan kọ́ ni kẹ́ ẹ wò ó, torí tìbìtìrẹ làdálẹ̀ ayé, word and opposite lọ́lọ́run dá gbogbo nǹkan, ó dá ìmọ́lẹ̀, ó dá òkùnkùn. Ṣùgbọ́n mo fẹ́ kájọ fojú inú wò ó, ṣé ẹ̀sìn ti ràn wá lọ́wọ́ láti improve ní Nàìjíríà? Tàbá dẹ̀ ń sọ, a ò kọjú sẹ́lẹ̀sìn kan, torí ní Nàìjíríà, fún àpẹẹrẹ, ẹ̀sìn oríṣiríṣi, ẹ̀sìn mẹ́ta ni ló ṣe gbòógì ní Nàìjíríà. So kí ni ẹ̀yin lérò wípé ẹ̀sìn ti ṣe fún wa ní Nàìjíríà, nípa tá bá ń sọ̀rọ̀ nípa society, nípa àwọn ọmọ wa, nípa ìjọba nìkan náà kọ́ ló máa ṣe gbogbo ẹ̀? Torí ní Nàìjíríà, ìjọba la máa ń wò wípé ìjọba ló máa ṣe léyìí, ìjọba ló máa ṣe tọ̀hún, ìjọba ló máa ṣe léyìí. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ṣé kí ni èròǹgbà tiyín lórí ẹ̀? Àbí ẹ̀yin wò pé ẹ̀sìn ń gbìyànjú, àwọn ẹlẹ́sìn ń gbìyànjú, àbí ẹ̀sìn ò tí ì gbìyànjú tó? Kí lẹ lérò? Torí bá a ṣe ń sọ̀rọ̀ ńsìn, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló wà ní church, nílé àdúrà, tí a lọ kọjú sí Ọlọ́run, tá a lọ bá Ọlọ́run pé a fẹ́ lọ gbọ́rọ̀ Ọlọ́run, a dẹ̀ fẹ́ gbàdúrà sọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ń wá mírèkù, ọ̀pọ̀lọpọ̀ bí ayé wọn ṣe máa da. Bẹ́ẹ̀ náà ni ní ti àpéjọpọ̀ mùsùlùmí, níbi tí àwọn àáfàá ńláńlá tó ti ń ṣe wáàsí, àwọn ọmọ tó lọ lé kéwú, àti tàwọn bàbá wa, àwọn bàbá tá a gbọ́njú bá, àwọn bàbá wa tìbílẹ̀, tó jẹ́ wípé àwọn náà wọ́n máa ń péjọpọ̀, tó máa láwọn wà ní church Ifá, àwọn wà ní church Ọ̀rúnmìlà. Ní ìwọ̀nba tí ẹ̀sìn ti ṣe ní Nàìjíríà, èmi náà lè sọ díẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin èèyàn bá mi dá sí i. Yá ọdún Ayọ̀ Adébáyọ̀, ẹ̀ lọ church ni, ẹ káàbọ̀. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa náà, lọ́jọ́ Sunday la fi ń fọṣọ, ọjọ́ Sunday lọ́pọ̀lọpọ̀ fi ń sinmi, àwọn kan ń lọ bí iṣẹ́ ń Sátidé. Mi ò àjàyòpa nídìí ìyẹn, ṣùgbọ́n gbogbo ẹ̀sìn tá a bá ń sìn, ẹ jọ̀ọ́, jẹ́ ká máa wáyè fún, ẹ jẹ́ ká máa wáyè fún, ìbá ṣe Sátidé, ìbá ṣe Jímọ̀, ìbá ṣe gbogbo ọjọ́ míì tá a mú, ẹ jẹ́ ká máa wáyè fún ẹ̀sìn wa ìyẹn lápá bẹ̀yẹn. Ṣùgbọ́n kí ni èròǹgbà tiyín? Kí lẹ lérò wípé ẹ̀sìn ti dálẹ̀? Ṣé ẹ̀sìn tún Nàìjíríà ṣe sí ni, àbí wàhálà ìlò ló dá sílẹ̀ ní Nàìjíríà? Tẹ bá ní kèmí sọ, màá rí sọ, màá sọ púpọ̀ lọ́rọ̀ ẹ̀ gan-an. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló máa ń bú àwọn olórí ẹlẹ́sìn, kinní kan lélẹ́yìí, àwọn bàbá yìí wọ́n ṣe dáadáa, especially àwa Kìrìsìtẹ́nì, wọ́n máa ń bú wa dáadáa, wọ́n máa ń bú àwọn bàbá bàbá wa. Àwọn bíi mélòó kan ló dẹ̀ wà tó ṣe gbòógì tá a bá ń sọ̀rọ̀ ti Kìrìsìtẹ́nì. Ká tó dárúkọ bíi 10, a máa dárúkọ bàbá wa Adébóyè, torí ẹ̀ ni mo ṣe lo picture wọn. Ẹ jọ, àwa búyàn ń bí o, wọ́n tó bá ti mọ̀ pé èbú ló wá bú, má wá sórí program mi. Mo nídìí àwọn èèyàn tó ní ìmọ̀, tó ní òye, táwọn èèyàn máa tara wọn kẹ́kọ̀ọ́. Ìyẹn ni níta wa ṣe lénìí, kì í ṣe èébú la wa, torí ẹlòmíì ò ní dúró wo fídíò tán, tó bá ti rí title àbí caption, tó ti rí nǹkan kan báyìí, á ti sáré máa fi comment sílẹ̀. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi like program yìí, tẹ́ dẹ̀ ń bá mi pín, mò ń rọ́wọ́ yín bíbà yìí. Facebook ń fi yín ránṣẹ́ sí mi pé à ń like ẹ̀. Thank you so much. So kí ni experience tí yín nípa ọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà? Torí èmi lérò wípé ìlú tó bá ń ṣẹ̀sìn, mi ò tí ì rí ìlú tó ṣẹ̀sìn tó Nàìjíríà o. Even ibi tí wọ́n ti mẹ́sìn wá, Saudi Arabia ní o, Rome ní o, Jerusalem ní o, mi ò tí ì rí ìlú tó ṣẹ̀sìn tó Nàìjíríà. A dẹ̀ wá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a ní ní Nàìjíríà, méjì nínú ẹ̀ wọ́n tòkèèrè wá ni. Ìyẹn ò ní kò dáa wá ní kò dáa, ṣùgbọ́n wọ́n ti òkèèrè wá fún wa ni. Ẹyọ kan ṣoṣo tá a ní nínú ẹ̀ tó jẹ́ tiwa original, ṣé wọn kọ́ máa ń pè àwọn nǹkan kan tó bá fẹ́ lọ ra nǹkan wá nìkan original, ìkan ní NAFDAC, èyí tó ní NAFDAC Yorùbá nínú ni ti ìbílẹ̀. Ṣùgbọ́n lápapọ̀ láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ǹjẹ́ lérò wípé báwọn èèyàn ṣe ń ṣe ẹ̀sìn tó ní Nàìjíríà, ṣé ìyípadà dé bá wọn? Ara béèrè tá a fẹ́ béèrè nìyẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi like yẹn, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń bá mi like yẹn náà, ẹ máa bá mi pín sí gbòòrò tó rọ́pọ̀lọpọ̀ ní ò lọ ṣọ́ọ̀ṣì. Káwa náà ká kọ́ra wa ń bì lórí ìkànnì. Àwọn tí ò dẹ̀ lọ mọ́ṣáláṣí náà, Ká kọ́ra wa. Wọn tí ò lọ sálà àsàlátù. Ẹ káàbọ̀, Prince Ifá Múrewá. A ó múre wọlé tèmi náà, orúkọ yẹn ó gbayì gan o. So kí ni ẹ̀sìn ti dálẹ̀? Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ kí n fi nọ́mbà tẹ́ lè pè wọlé. Inú mi á dùn tẹ́ bá lè pè wọlé. Ẹni tí ò bá fẹ́ ṣó ojú ara ẹ̀ lórí fídíò, 5401. Ẹ jọ̀ọ́, WhatsApp call nìkan ni o. Nọ́mbà tẹ́ lè pè sí ni mo ti fi sí, mo ti pin yẹn, mo ti pin ẹ̀ sórí program yìí. Nọ́mbà yẹn wà lọ, nọ́mbà Nàìjíríà mi ni mo fi síbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí kó níyànjú. Kí lẹ lérò wípé ẹ̀sìn ti ṣe fún wa Nàìjíríà, àtọ̀tún àtòsì? Nítorí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan wípé wọ́n mú àwọn ẹ̀sìn kan wá bá wa ní Nàìjíríà ni, àwa náà ní tiwa. A dẹ̀ wá dúpẹ́ pé àwọn òyìnbó náà ti ń gba tiwa lọ́wọ́ wa. So ìyẹn lápá abẹ yẹn. Ṣùgbọ́n kí ni effect, kí ni àtúbọ̀tán ẹ̀sìn ní Nàìjíríà? Kí ló ti dálẹ̀? Ṣé ire ló fún wa àbí bí ṣáà lè sọ wípé yes, ah, bá ṣe ń ṣẹ̀sìn tó, bá ṣe ń gbàdúrà tó ní Nàìjíríà, bá ṣe ń ṣe wáàsí tó, bá ṣe ń gbọ́ ìwàásù tó, wípé ṣó ń jẹyọ lára wa? Tẹ bá dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ nípa ẹjọ́, mo fẹ́ kẹ́ máa ti ibi pẹlẹ, Yorùbá ní ibi pẹlẹbẹ láti mọ̀ọ̀lẹ̀ jẹ́. Mo fẹ́ ká máa ti àdúgbò wa mú, ká máa ti ilé wa wò ó, ká máa fi surroundings wa, ká máa fi ṣe àpèjúwe. Kò síbi tẹ́ ẹ dé Nàìjíríà ń sìn tẹ́ ẹ̀ ní rí lójúlé sójúlé, tẹ́ ẹ̀ ní rí church. Yes, kò síbi tẹ́ ẹ dé ní àdúgbò sí àdúgbò, even nílé Haúsá, tẹ́ ẹ̀ ní rí church. Church wo lẹ dẹ̀ máa rí jù tó popular jù? Church ẹ máa rí Redeem ní ọ̀dọ̀ bàbá wa Adébóyè, ẹ máa rí Winners lọ́dọ̀ bàbá wa Oyèdépò, ẹ máa rí Mountain of Fire náà wà, ẹ máa rí wọ́n pọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni ní ti Islam, Anwarudeen wà, Nawarudeen wà, àwọn onítẹ̀blíkì wà. That number not reachable lórí WhatsApp. Ah, kò lè WhatsApp ní kẹ́ pèsè, WhatsApp only. Ìlú wo lẹ ti ń pè, Prince Ifámúrewá? Ẹ fi 2 +234 sẹ́yìn. Ṣé mo get 25? Ah, ẹ dúró, ṣé mo ti dẹ̀jú gbàgbé orúkọ nọ́mbà? Yeah, nọ́mbà yẹn correct. Òun ló wà lọ́wọ́ mi ń bí báyìí. Nọ́mbà yẹn correct. Nọ́mbà yẹn correct. Ẹ pè sórí WhatsApp nìkan. A fẹ́ mọ kí ni ẹ̀sìn, kí lẹ lérò wípé ẹ̀sìn ṣé ká máa pàtẹ́wọ́ ni wípé ẹ̀sìn ti ṣe dáadáa fún wa o, Nàìjíríà dáa o, wọn ò gbọ́mọ ṣògùn owó mọ́ o, àwọn èèyàn ń gbọ́ ohun táwọn àáfàá wọn ń sọ fún wọn o, wọn ò ṣe yahoo yahoo mọ́ o, àwọn èèyàn ń gbọ́ ohun tí pásítọ̀ wọn ń sọ fún wọn o, wọ́n yẹn ń lọ church yẹn o, bí nǹkan dẹ̀ ṣe wọ́n tó, àwọn èèyàn ń rówó rà o, ibi ò pa àwọn èèyàn o. Ṣe mọ̀ pé ní church ń sìn, ìwàásù tó ṣe kókó jù, tẹ́ bá lọ church, tó bá jẹ́ yìí tẹ́ ń lọ church, ìwàásù tó jẹ́ kókó jù ń sìn ni wípé prosperity, bá ṣe máa lówó. Tó ìyẹn gangan ló ṣe kókó jù ń sìn tí àwọn èèyàn ń pọ́nnu mọ́ káàkiri pé owó ọ̀nà ẹ lọ là, kó dẹ́sẹ̀ tí ò fẹ́ kọ́nà ẹ là. Bẹ́ẹ̀ dẹ̀ dé ọ̀dọ̀ àwọn bàbá wa náà, àwúre nǹkan kan bó ṣe máa wọṣẹ lóríṣiríṣi, bẹ́ẹ̀ náà là ń sọ. À ń gbàdúrà gan-an, à ń gbààwẹ̀, a ṣẹ̀ parí àwẹ̀ Kìrìsìtẹ́nì ni, a ṣẹ̀ parí àwẹ̀ Mùsùlùmí ni. Gbogbo nǹkan wọ̀nyí tá à ń sọ yìí, bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó, tí mọ́ṣáláṣí pọ̀, gbogbo Ìbàdàn Expressway tí wọ́n múlẹ̀ lọ síbẹ̀, kí ni ẹ lérò wípé à ń rí gbà? Àwọn ìyá wa tó jẹ́ ti Kìrìsìtẹ́nì náà ti ń wọlé dé, ìyá wa Aládé Ògo Zion, Aládé Ògo tí mo rí Zion, mo mọ̀ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lẹ máa jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i pẹ̀lú gbogbo rògbòdìyàn. Tẹ́ bá dẹ̀ tún wá wò yẹn náà, a fẹ́ kẹ́ máa wo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn pásítọ̀ wa, àwọn pásítọ̀ oríṣiríṣi. Ẹ̀hẹ́n, ó dà pé fẹ́ join lórí fídíò, that will be better. Ẹ jẹ́ kí n gbé yín wọlé lórí fídíò. Yes, I would like to have you láti béèrè oríṣiríṣi kí n mọ ẹ̀sìn tẹ̀yìn ń sìn. Bẹ̀tí Fámúrewá tí mo rí yẹn, ó ṣò wípé tìbílẹ̀ lẹ máa fẹ́ ẹ jẹ́ látọ̀ṣun State, ọmọ Ọ̀ṣun lèmi náà. So ẹ jẹ́ ká jọ fojú àgbà wò, ká dẹ̀ tún jọ fojú ọmọ kékeré wò, ká fojú gbogbo ojú ni ká fi mí ò rójú yín o. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Bàbá wa.
Ẹ kú ètò.
A kú sinmi o, Olúwa ló ń ṣètò rẹ̀ o. Ẹ káàbọ̀, inú mi dùn láti rí ojú yín o.
Bẹ́ẹ̀ ni, mo ti ń follow page yẹn bíjọ́ 2 díẹ̀ sẹ́yìn.
Ah, ẹ ṣeun gan, God bless you.
Ẹ jọ̀ọ́, ṣe fẹ́ bá a dá sétò ní abẹ́fẹ́ gbà wá níyànjú?
Mo fẹ́ dá sí ètò ní nípa nǹkan tí ẹ sọ. Òun náà ni mo fẹ́ dá sí.
Ẹlẹ́sìn wo lẹ́yìn o, ká tó bẹ̀rẹ̀?
Ìbílẹ̀ ni àwa ń ṣe o. Ṣé ń gbọ́?
Ìbílẹ̀. Àwọn tí bàbá wa. Ó dáa, ẹ̀ ń ṣó ńlẹ̀ pẹ̀lú ìbéèrè tí mo béèrè yẹn ni mo fẹ́ kí a jọ yànnàná.
Bẹ́ẹ̀ ni, ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa ni pé nísìn oríṣiríṣi àwọn èèyàn ló ti ń jáde síta tó ń sọ nǹkan nípa ẹ̀sìn wọn pé àwọn ó tiẹ̀ ti pẹ́ gan tó jẹ́ pé àwọn mùsùlùmí gan tó jẹ́ pé wọ́n máa ń sun ẹ̀kúnlé bàbá wọn, wọ́n máa ń sun, tó jẹ́ pé wọ́n máa ń sun. So àwọn Wọ́n láwọn ò ṣe mọ́, wọ́n máa sun.
Wọ́n máa ti láwọn òṣèbílẹ̀ mọ́.
Ṣùgbọ́n èmi mo nígbàgbọ́ kan gẹ́gẹ́ bí èmi, mi ò gbàgbọ́ pé mò ń ṣe ẹ̀sìn. Mi ò lè sọ fún mi pé ṣé mo mi ní mi ò ṣe ẹ̀sìn. Nǹkan tẹ́mi àwa ń ṣe kò ju pé kéèyàn gbàdúrà sí Olódùmarè lọ pé Olódùmarè, ìwọ lọba tó dá mi. Tá a bá wo Nàìjíríà lónìí, níbi tí Nàìjíríà tó dé dúró yìí, ṣé mo tí Nàìjíríà
Ṣé ẹ fẹ́ ṣojú yín ni?
Ok, òǹkálùkù ló ń pe Ọlọ́run rẹ̀, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Tí a bá ti lè ṣé mo tẹ bá study àwọn politics, àwọn tó máa ń ṣe òṣèlú yẹn, tó máa fẹ́ wọlé, tó máa fẹ́ ṣòṣèlú, ẹ máa rí ẹlòmíì ó máa jẹ́ Christian, ó máa lo Muslim ló máa fi ṣe. Tí ò bá ti lè jẹ́ lẹ́sìn wọn, ẹ̀sìn ló máa ń gbà wọlé wípé ẹ̀sìn ló ń sọ gbogbo nǹkan tí Nàìjíríà délé ní, ẹ̀sìn ló ń dá sílẹ̀. Ẹ tó bá fẹ́ ṣòṣèlú yóò ti mọ̀ pé èmi tí mo jẹ́ ìbílẹ̀, tí mo bá fẹ́ ṣe kinní, mo rò pé ah, àwọn tó jẹ́ ìbílẹ̀ yìí wọn ò lọ́pọ̀ títí. Ok, àwọn mùsùlùmí ni, jẹ́ kí n darapọ̀ mọ́ wọn. Tí máa darapọ̀ mọ́ wọn, màá fi owó ṣe é. Wọ́n sọ pé ah, ọmọ mùsùlùmí ni, wọ́n tẹ̀ka fún mi. Tó bá ṣe fún mi, ẹ mọ̀ pé èmi náà mo mọ̀ pé ẹ̀sìn báyìí ni mò ń ṣe o, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ tí mo bá débẹ̀ kò lè síbẹ̀ wọ́n lọ́hùn.
Torí ipò tẹ́ ń lé.
Ipò ni mò ń lé. Tẹ́ bá dẹ̀ wo àwọn ìlú tó jẹ́ ìlú òkèèrè tó jẹ́ pé wọ́n mẹ́sìn gan wá gan, wọn lo ẹ̀sìn religion. Torí èmi gbà tí mo lọ sí Dubai, ìgbà tí mo dẹ̀ lọ sí Dubai gẹ́gẹ́ bí èmi mi tí mo lọ, mi ì lo pé torí mi ì lo pé mò ń dáyẹn lóhùn bọ̀, mo kàn máa ń lo ọ̀pẹ̀lẹ̀ pé ṣé ń jáde ẹ̀ mọ̀, mo kàn fi sínú bag. So wọ́n Benin ni mo gbà wọlé ní 2020 yẹn tí mo lọ. Wọ́n ní kí mo fẹ́ fi ṣe, mo ní mo kàn lò as my personal thing. Mo dẹ̀ dé Dubai yẹn, mo rí bọ́ ṣe ń ṣẹ̀sìn àwọn people yẹn, ayé ò
Ìyẹn ọ̀pẹ̀lẹ̀ àbí ọ̀pẹ̀lẹ̀?
Yeah, mo lọ, mo kàn lò fún personal use mi ni o. Mo ń lò fún personal use mi pé tí mo bá débẹ̀ o, mo lè fẹ́ check nǹkan kí n kàn ṣe fúnra mi. Mi ò sọ pé mò ń dáyàn lóhùn, mo ń ṣe fún personal tèmi gangan.
Personal use.
Personal use mi gangan. Mo wá débẹ̀, ìgbà tí mo débẹ̀, mo rí àwọn mùsùlùmí kan tó yẹ pé wọ́n fajá ṣeré. Mo rò pé kí ni, torí lọ́dọ̀ wa ń bì mo yẹ fajá ṣeré. Mo dẹ̀ wọ́n ní pé wọ́n rí lẹ́kẹ̀ẹ́, wọ́n ní kí ni nǹkan tó wà lọ́wọ́, mo ní pé it's my tradition.
Àwọn Mùsùlùmí tẹ rí yẹn, ẹ jẹ́ ká máa yanjú ènìyàn, I mean, ká máa explain ẹ̀. Àwọn mùsùlùmí tẹ rí yẹn, ṣé Nigerians ni wọ́n àbáwọn Arab?
Àwọn Arab country ni tó jẹ́ pé wọ́n fi ajá, wọ́n fi Ibẹ̀ ni mo ti kọ́kọ́ wò pé èyí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ajá ṣeré.
So mo tún débì kan, gbogbo nǹkan tí mo wá ń rí bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ìfẹ́ náà fi ń bá mi lò. Ìgbà tí wọ́n rí kíní ọ̀pẹ̀lẹ̀ yẹn ní ọwọ́ mi ní airport wọn tí mo fi sápò, wọ́n rí, wọ́n ní kí mo ní pé it's my tradition. Mo sọ fún wọn, wọ́n ní pé okay, wọ́n jẹ́ kí n lọ. Mo wá rò pé tó bá jẹ́ pé Nàìjíríà ni mo wà, tó rí nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ mi, ẹ pé wọ́n máa fún mi ní problem hard time, wọ́n máa fún mi ní hard time. Mo tún wò pé gbogbo nǹkan tí mo rí bẹ́ẹ̀ wá yàtọ̀ tí mo tún ṣe délé. Mo wá rò pé àwọn tó mú ẹ̀sìn yìí wá ló àwọn náà ní lọ́wọ́ o, ṣùgbọ́n kò dàbí àwa gan. Àwọn ò put àwọn wọ́n like business wọn torí pé àwa Saudi, àwa Nàìjíríà, àwa la làwọn Áfíríkà ló láwọn, torí àlà ló máa ń kó wa lọ, a máa ń kó wa lọ bẹ́ẹ̀ ni. Ọmọ Nàìjíríà ni máa rí ní Dubai tó máa náwó, tó máa náwó, tó máa kówó ilẹ̀ Yorùbá wa tí ó kó lọ.
Lọ síbẹ̀.
So tó bá ti wá kó lọ ilẹ̀ Nàìjíríà wa, àti mú ẹ̀sìn ní ọ̀kọ̀ọ̀kọ́dùn tó jẹ́ pé tẹ́nìkan bá rí owó báyìí, ẹlòmíì lè lọ yáwó lápò tí ó fi lọ pé òun fẹ́ lọ sí. Mi ò tako kankan o, mi ò tako ẹ̀sìn kankan o.
Mẹ́kà. Lóye à ń ṣàlàyé ni. No, tí mùsùlùmí náà bá wà lórí ètò kan pè wọlé, because ṣe ráwọn nǹkan kan wà tó jẹ́ wípé tá a bá ń wò ó látòkèèrè, kì í sábà yé wa.
Ṣùgbọ́n
Ṣé ẹlẹ́yìn tẹ́ pé ayé lónìí ìbílẹ̀ yìí, bí n bá jókòó tì í nínú plane tí mo rí ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́ yín, màá change seat mi.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n nílò láti máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé this thing is kì í ṣe pé nǹkan tó jẹ́ pé ó jẹ́ pé òfin ba ayé yín jẹ̀jẹ̀. No, o ò lè rí ẹni ṣẹ̀ṣe tó máa sọ pé òun pààyàn òun. Mo wo fídíò sí tẹ post tán sí tó ń sọ pé òun pé orí èèyàn kíní kan. No, ìyẹn ò kí ń ṣe ìṣẹ̀ṣe. Mo máa ń sọ fún àwọn èèyàn, even school, ìgbà tí mo wà ní school, tí mo wà ní polytechnic, mo máa ń ní problem, like àwọn èèyàn máa bẹ̀rù mi, ìṣẹ̀ṣe ò rí báyìí. Nǹkan tó ti sọ fún àwọn ọmọ yẹn lé, tó ti sọ fún wọn, wọ́n máa bẹ̀rù.
Ní church, ní mosque.
Mò ń bá ọmọ kan jà, a ní misunderstanding. Èmi dẹ̀ máa ń gym, mo wá gba níṣẹ́, bí mo ṣe gbá níṣẹ́, unfortunately for me, ojú ẹ̀ bó. Wọ́n wá ní school gbà yẹn ní màá primary school, ṣáà sọ pé mo ní mi ò ṣe kankan, pé èmi dẹ̀ ní èmi máa ń gym, mo máa so ìwọ dẹ̀ ní ọmọ olówó ní ẹ ò strong.
But
Àtijọ́ yẹn báyìí, mo wá ń sọ fáwọn èèyàn pé ìṣẹ̀ṣe ò rí báyìí, ìṣẹ̀ṣe ò rí, torí tẹ bá study Christian tó bá fẹ́ ṣe movie, wọn ò lè ṣe without kọ́ máa sọ pé babaláwo kan ń rẹ̀ mọ̀. So ó jẹ́ nǹkan tó jẹ́ kó
Irọ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti fi da gbogbo kínní ìrú. Torí ẹ̀ ni mo ṣe ń bẹ àwa tí a sì jẹ́ young people, tó jẹ́ ti ìṣẹ̀ṣe, tó jẹ́ ti mùsùlùmí, tó jẹ́ ti kìrìsìtẹ́nì, àwa tá a wà liberal, because àwọn kan náà wà tó jẹ́ pé jàgídíjàgan bá ṣe rí nínú kìrìsìtẹ́nì lárí nínú mùsùlùmí làṣẹ́rẹ́ ìwọ̀n wọn bá tá ara sọ ìgàn tẹ́lómi bá débẹ̀ tí ò tí ì gbọ́n tá à ń sọ, tó bá ti rí pa àti dárúkọ ẹ̀sìn àbí nǹkan kan báyìí, á ti fara ya, á ti máa bú èébú, á ti sọ. So ohun tí mo fẹ́ ká wá ṣe ni pé ẹ jẹ́ ká rebrand. Mo like ní títa ní Ọlọ́run ń ṣe, ṣó ti yé yín? Ta ni Ọlọ́run náà jáde torí tẹ́lẹ̀ kò sí anybody tó ń sọ̀rọ̀ nípa, tó ń sọ̀rọ̀ fún owó tó wọ́n ní omi yẹn ti fẹ́ pọ̀ jọkà lọ. Àwọn náà, àwọn èèyàn náà ti ń advice Ta ni Ọlọ́run. Ṣùgbọ́n ṣe rí àwọn kìíní ti dáwó tó wóró sílẹ̀ gan débi wípé ní tí mo ti kọ́kọ́ wá fẹ́ bi yín ni wípé ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kò yẹ nìkan mọ́lẹ̀ o. Ṣó ti yé yín? Lẹ́yìn tí mo fẹ́ bi yín ni wípé ẹ wo fídíò tí mo jù yẹn ń sìn, tá bá tọpinpin gbogbo ẹ̀ náà lọ, àti bóyá kìrìsìtẹ́nì ló ṣèwà tí ò dá, bóyá mùsùlùmí ló ṣèwà tí ò dá, tá bá tọpinpin ẹ̀, á máa rí pé ọ̀dọ̀ oníṣẹ̀ṣe náà ló ti ń bọ̀. Kí ló dé tí ẹ̀yin àbáwọn bàbá wa, kí ló dé tí ẹ bá fẹ́ ṣe nǹkan, àní kẹ́ má ṣe nǹkan fún mùsùlùmí, àní kẹ́ má ṣe fún kìrìsìtẹ́nì, kí ló dé tẹ́ kì í sọ fún wọn tẹ́ bá fẹ́ fún wọn lágbára kan àbí nǹkan kan pé wá búra tó o bá ti lo kinní yìí ní? Because ẹ jẹ́ n sọ̀rọ̀ délẹ̀ o, mo rí man kan, wọ́n láwọn ní ògbó ní gbogbo, mo ti gbàgbé orúkọ wọn yẹn, wọ́n máa ń ṣe program lórí Facebook, wọ́n máa ń wá, wọ́n máa ń fáwọn èèyàn láṣìírí ewé àti egbò, ẹ lọ lò ó báyìí, mo fún yín ní ọ̀gá, ẹ lọ lò ó. Ẹ́ bẹ́ẹ̀ mo wá rí pé lọ́jọ́ kan wọ́n kàn dé, wọ́n ní àwọn fẹ́ fáwọn èèyàn ní àṣírí iṣẹ́ ìbọn, ọta ìbọn tí ò ní bá wọn mọ́. Àwọn pé ah, èèyàn mélòó ló ń lò wọn? Ẹ tẹ́ bá fẹ́ ṣe yẹn, lọ bá àwọn police, àwọn police wa ló yẹ kẹ́ lọ fún, because tẹ́ bá gbé yẹn wá sórí bíi àwọn tó nílòkulò á lò ó. Bẹ́ẹ̀ ni. Then another thing, wọ́n tún máa sọ ọkàn, wọ́n tún láyé iṣẹ́ ìwà fún iṣẹ́ àwọn ọmọ yahoo yahoo kìíní kan. Ṣé yahoo yahoo dáa tó wá di pé olórí gbogbo ògbó ni bàbá wa? Tẹ kíní yẹn kò ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ jẹ́ tìbílẹ̀, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa kíní yìí.
Ṣé mọ níbi ọ̀rọ̀ yẹn, nọ́mbà àkọ́kọ́ ni pé ṣé mọ àṣà Yorùbá, àṣà ìṣe Yorùbá, àṣà tó jẹ́ pé ó rich ni, tó jẹ́ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí gan. Ṣùgbọ́n tẹ bá wo ìṣẹ̀ṣe, àṣà míì ti papọ̀ mọ́ àṣà wa. Ẹ wo àwọn Togo, àwọn Togo, àwọn àṣà míì tó jẹ́ pé wọ́n ti bá àwọn bàbá wa, tó jẹ́ pé àṣà wọn, culture tiwọn. Ṣé mo nínú àṣà Yorùbá, àṣà Yorùbá kò sí pé wọ́n ń pa èèyàn. No, àṣà míì wọn. Ṣé ń gbọ́? Ṣé ẹ lè rí babaláwo tó máa sọ fún yín pé lọ mú orí èèyàn wá? No, ò lè ṣe báyẹn. Ẹ wọ àṣà mi ti wọlé bí àwọn Togo ń sìn, àwọn ìlú mi tó jẹ́ pé wọ́n ti àṣà tiwọn, wọ́n gbé wá bá wa, tó jẹ́ pé ìgbà tó wá gbé wá bá, tẹ́ bá study pé àwọn fà yẹn pé àwọn oògùn tá máa ń ṣe yẹn, most of them wà lọ́wọ́ àfà. Àfà mi kò sì tọ́dọ̀ babaláwo lọ kó tó ní oògùn yẹn.
Kó tó ní oògùn yẹn.
Kó tó níṣẹ́ mọ́. Ìyàtọ̀ wà láàrin oògùn àti àkóṣe. So oògùn ó ní pé oògùn ló ní oògùn lè jẹ́ fún ẹ ní ìjọ́ kan. Tẹ́ bá study àwọn alágbára yẹn tó bá ń ṣe oògùn, oògùn lè jẹ́ fún níjọ́ kan, ìjọ́ kejì wọ́n lè mú un.
Má jẹ́ mọ́ bẹ́ẹ̀ ni.
Oògùn nìyẹn. Ṣùgbọ́n kankan wà ní apá tá à ń pè ní àkóṣe. So àkóṣe yẹn ni pé àkóṣe yẹn ni pé tí wọ́n bá ti dáfá fún yàn, tó sọ nǹkan tó ń ṣe, ká ní pé ó ní àrùn kan lára, wọ́n máa tẹ ìyẹ̀rù sùn powder báyìí bí ẹnu, wọ́n máa tẹ̀, wọ́n máa mix ẹ̀ pọ̀ mọ́ ewé àbọ̀ṣẹ. Àkóṣe yẹn wọn ló máa ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹ mọ̀ pé wọ́n sọ pé àwọn kan wà tó jẹ́ pé oníṣègùn ni wọ́n. Ṣe pé oníṣègùn wà, babaláwo náà sì wà. So
Bẹ́ẹ̀ni, ah, ìyẹn ẹ mo fẹ́ kẹ́ bá, in fact, ṣẹ́rí kò ń tẹ́ sọ yẹn, mo fẹ́ kẹ́ bá mi yànnà náà, because ní English, ìtumọ̀ oníṣègùn ni medical expert. So a ti da lúrú pọ̀ mọ́ sàpàtà. Mo fẹ́ kẹ́ bá ẹ continue.
Oníṣègùn wà, babaláwo dẹ̀ wà.
Ẹ lè fi oníṣègùn, ẹ lè fi wé babaláwo. Oníṣègùn ní ẹ dọ́dọ̀ rẹ̀ adáhunṣe, òun ló máa ń pè wọ́n. Tẹ́ bá ti dé ọ̀dọ̀ oníṣègùn pé mo dọ́dọ̀ rẹ̀, nǹkan tó máa sọ fún ẹ ni pé kí ni ṣe ọ́, owó ló bá wá. Kò sí tí ò lè wá fún ọ láti sọ pé òun fẹ́ ṣe fún ẹ. Tó bá pé ó wá pé torí ẹlòmíì ó máa rí péjì mi pé tó bá ti pín sí Fámúrewá, yóò mọ message mi. Mo sọ pé èmi ò ṣe nǹkan báyìí because o lè kàn pé ó ti rórúkọ mi, àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ Tí ò dáa.
tí ò dáa.
So bíi pé ọkọ ẹ ó ní side chick, kí ló lè ṣe? Ó fẹ́
Kí ló lè ṣe? Ìgbà tó ti rí Fámúrewá pé babaláwo oníṣègùn kan rèé.
Tí wọ́n bá tán bá ṣe nǹkan tí ò dáa fún ẹ, ìwọ ló ń tójú bọlé. Mo sọ fún ìwà lọ níwà, tó bá ti níwà sọpọ ẹ, gbogbo nǹkan tó ń ṣe ti tán, wọ́n kàn máa gbowó lọ́wọ́ ẹ. Lọ níwà sọpọ ẹ ní tí mo sọ fún jọ́ ẹ nìyẹn. O ò lè máa tójú bọlé káàkiri, kó mọ tójú bọlé.
Ó dáa, ó dáa, mo fowó àtọmọdé yín lẹ́nu bẹ́ẹ̀. Ṣé ẹ lérò wípé àti Kìrìsìtẹ́nì o, àti Islam, àti ẹlẹ́sìn àbáláyé, ṣé ẹ lérò wípé àwọn àáfàá, àwọn pásítọ̀ àtàwọn babaláwo igan ló ní lọ́wọ́, àbáwọn èèyàn tó ń tẹ̀lé wọn? Torí ń tẹ́ sọ yìí ló jẹ́ kí n béèrè. Ọ̀pọ̀lọpọ̀ mo rí fídíò kan láìpẹ́ yìí tí mo máa ṣe fídíò lé lórí, fídíò ọmọ pásítọ̀ ẹ jọ̀ọ́, ẹ yára lé, ẹ máa bá mi pín program yẹn, máa bá mi tẹ love, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé. Mo rí ọmọ pásítọ̀ Adébóyè kan sọ̀rọ̀ kan táwọn èèyàn wá kó ya wípé àyẹn lékè tó ní first 1 million, ìgbà tó ń kọ́kọ́ máa make first million, wípé wristband tó máa ń tà ní program yẹn, pé òun lòún tà. Táwọn èèyàn wá ní, ṣé bá sọ pé business náà fi ń ṣe nǹkan nǹkan. Èmi wá máa ń sọ fáwọn èèyàn wípé ẹni tó múyàn lẹ́gọ̀ kọ́ ló gọ̀, ẹni tó mú lẹ́gọ̀ gan lọ́gọ̀. Yorùbá dẹ̀ sọ pé tó bá tàn ẹ́ láàkọ́kọ́ wípé ò tí ì ṣẹ̀gọ̀, ṣùgbọ́n tó bá fi lè rí ẹ tàn lẹ́ẹ̀kejì, ìgbà yẹn gangan ló di ẹ̀gọ́. Èmi lérò pé àwa èèyàn tá a wà ń gbòòrò, tá à ń tẹ̀ láwọn ará bíi tá à ń pè wọ́n lọ́lọ́run, èmi lérò pé àwa la ní lọ́wọ́.
Kì í ṣe àwọn aráàlú. Ẹ jẹ́ n sọ̀kan fún yín, àwọn spiritual leader ló ní ẹ̀bi o, bó jẹ́ babaláwo.
Lọ́dọ̀ tí
Ẹ jẹ́ n sọ fún yín. Ẹ mò ń bọ̀, mo ṣe program lọ́wọ́. Ṣé ń gbọ́?
Mo ń bọ̀ yín.
Mò ń bọ̀. Ṣé ń gbọ́? Ṣé ẹ mọ ìgbà tí ẹ wà ní kékeré tí mo ṣe mo ní pẹ́ máa jù mí lọ? Ṣé ń gbọ́? Ìgbà tẹ́ wà ní kékeré,
A lè sọ ìyẹn ò dífà.
No, mò ń ṣàlàyé fún yín bí a kò máa bá lọ lórí program, máa bá lọ àgbà ìgbà tí máa ti lọ. Ṣé ẹ mọ ìgbà tẹ́ wà ní kékeré, tẹ́ ń dàgbà bọ̀, ṣé ẹ mọ̀ pé mi ní ká bá mi sẹ́dọ̀ owó yẹn o. So ìgbà tẹ́ wà ní kékeré kẹ́ tó dàgbà, ẹ̀sìn kan náà ń dájú ẹ̀sìn kan mọ́. Ẹ máa rò kankan pé ẹ̀ ń lọ sí school. Ìgbà tẹ́ ń lọ sí school, iṣẹ́ tán kọ yín yẹn, wọ́n máa wà lọ́pọlọ yín, ó máa ti brainwash yín gan, ó máa ti wà ní stock sínú ọpọlọ yín tó jẹ́ pé even gan kó jẹ́ pé
Network.
Hello?
Network o.
Hello?
Ẹ̀hẹ́, yà, mo ti ń gbọ́ yín bẹ́ẹ̀.
So ìgbà tẹ́ ẹ dàgbà, wọ́n mú yín lọ sí ilé ìjọsìn, bóyá church or mosque, wọ́n mú yín lọ. Wọ́n kọ́ yín gbogbo àti kékeré náà ti ń sọ fún yín, ẹ ní ẹ ronú mi o. So gbogbo nǹkan tó kọ́ fún yín láti kékeré yẹn
Ó lè yẹn máa gbé dàgbà.
Tó tẹ́ ti pé 18 years, 20 years, kò lè kúrò lórí yín mọ́. Kó tó lè kúrò lórí yín, kì í ṣe iṣẹ́ ọdún 10 o ní tó ti sọ fún yín o. So ẹ máa ti nígbàgbọ́ nínú àwọn spiritual leader yẹn tó ń lead yín, bó jẹ́ àfà, tó jẹ́ pastor, babaláwo, ẹ máa ti nígbàgbọ́ nínú ẹ̀ gan, tó jẹ́ pé nǹkan tó kọ́ yín láti kékeré ni. So ẹni ẹ wá sọ̀rọ̀ fún yín, tí pastor bá sọ̀rọ̀ fún yín tẹ́ ẹ gbọ́, ẹ máa dàbí pé ẹ ti di ẹni ẹ̀kọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Nǹkan tí ẹ máa rò nìyẹn. So number one thing ni pé ẹ tó máa jẹ́ spiritual leader yẹn, tó bá ti jẹ́ yàn gan, tó jẹ́ pé òun gangan yìí ṣe èèyàn Ọlọ́run, tó jẹ́ pé ìfẹ́ owó ló ní, kò nífẹ̀ẹ́ kínní ẹ̀yin ẹ̀, àwọn ló ń bá yí àwọn ẹ̀wọ̀n lẹ́yìn wọn jẹ́. Ok, ẹ wò study, ẹ bú àáfà kan, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ́n máa gbìjà ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, tó fi jẹ́ pé
Ẹ ṣe ẹ wá rí ibi tí mo ti sọ wípé àwa èèyàn tá à ń tẹ̀lé wọn la ní ìṣòro yẹn ni wípé ṣẹ́rí a máa ń gbàgbé pé èèyàn làwọn tá à ń tẹ̀lé yìí náà tá a fẹ́ tara wọn mọ Ọlọ́run. Ṣó ti yé yín? Then ṣe rí bọ́n ṣe jẹ́yàn tó, àwọn òyìnbó máa ń sọ nǹkan kan wá ní "The best of a man is still a man", kò lè di áńgẹ́lì. Èèyàn bó ṣe dáa tó, èèyàn náà ló máa máa jẹ́. A máa ń gbàgbé pé èèyàn náà níbi tó kù sí. Ìgbà míì dẹ̀rẹ̀ ó lè jẹ́ ìgbà tí ó ó ó ó tí tí bàbá ó rẹ bàbá díẹ̀, bóyá nínú ẹ̀mí tí bàbá kan ṣàṣìṣe, àwa aládẹ ń tẹ̀lé wọn sí i. Ṣé ẹ gbọ́ nípa ẹ̀sìn Buddhism tó máa ń mú ajá, tí priest wọn máa ń mú ajá? Kò sí nínú ẹ̀sìn yẹn o. Tẹ́ bá lọ kà nípa ẹ̀, àwọn ará tó ń tẹ̀lé, àwọn ará tó ń bá wọn ṣẹ̀sìn yẹn, àwọn ọmọlẹ́yìn, àwọn ló rí i pé priest àwọn máa ń májá wá, táwọn náà fi ń lo ajá o. So gbogbo àwọn àṣìṣe yẹn la máa ń mú mọ́ ẹ̀sìn. Ẹnìkan ń béèrè, bàbá kan ń béèrè lórí ètò wípé kí ni ìyàtọ̀ láàrin babaláwo àti ọlọ́sàn yìí?
Ọlọ́sàn.
Á ṣe máa reconnect, network yẹn ti ń lọ.
Hello.
Yá, ó yá, ẹ̀ ṣọlẹ̀.
Babaláwo, ṣé mo ẹni tó ń pè ní babaláwo ni? Babaláwo kò lè dá nǹkan ṣe láyé ara rẹ̀ pé ṣe nǹkan báyìí, no. Ìdí tí babaláwo tẹ́mi fi babaláwo, tẹ́ bá dọ́dọ̀ babaláwo, ó máa dífá fún yín. Tí babaláwo bá dífá fún yín, ifá gangan ni ó sọ pé nǹkan báyìí ló ṣe ẹni yìí tí ó sì ní tẹ́ máa ṣe.
N tẹ́ máa ṣe rèé.
So babaláwo ló fi yàtọ̀ o. Babaláwo kàn lè sọ pé nǹkan báyìí tó bá ifá ni ó sọ, ifá ní ohun Olódùmarè ló máa sọ nǹkan tó máa pé ó fi àkùkọ méjì, àkùkọ adìyẹ, wàá fi wẹ́bọ. Tó bá ti rúbọ tán, dẹ̀ bọ́fá, bọ Ògún, kó mọ́ bàa ṣe ní jàǹbá, wàá dẹ̀ ṣe ó ti tán.
Ìyẹn ti Báyìí, so babaláwo kì í lóògùn.
Bá ṣé mo bí mo sọ fún yín tẹ́lẹ̀ pé ọ̀tọ̀ ní oògùn, ọ̀tọ̀ ní àkúṣe.
Àkúṣe.
So Àkúṣe.
Àkúṣe, òkè.
So oníṣègùn ló máa ń ṣe, wọ́n máa jóògùn, wọ́n kàn máa jó orí ajá, máa jó. Ó ní babaláwo ní lo ọ̀pẹ̀lẹ̀, ní fi ọ̀pẹ̀lẹ̀ divine, diviners ló fi ń divine, ló máa mọ nǹkan tó ń ṣe ọ́ láì bọ́ sọ̀rọ̀, láì sọ pé Ọlọ́run sọ̀rọ̀ sóun létí.
Ń lo ifá.
Ó yẹ yín? So ó máa fi divine fún ẹ, ó máa sọ fún ẹ pé nǹkan báyìí ni wàá ṣe o, nǹkan báyìí ni, nǹkan báyìí ni ó ń dayé láàmú bọ́ ọlọ́sàn yìí. Ọ̀sán yẹn, tí ẹ bá dé ọ̀dọ̀ ọ̀sán yẹn báyìí, bí àjànú, ó máa mọ̀ nǹkan tó jẹ́, ó máa mọ. Ṣùgbọ́n ọ̀sán yẹn, mi ò ní parọ́ fún yín, lójú ọ̀sán yẹn, kí ẹ tó lè rí ọ̀sán tó jẹ́ ọ̀sán kínní.
Tó original.
Òótọ́ mo sọ fún yín, ṣẹ́yìn kan ṣẹ́ mọ ọ̀sán yìí, ká ní pé mo sọ yìí, ìjọba bàbá bá kú, tí ẹ tó nípa kú, ọ̀sán yẹn máa jáde kúrò nílé, ó máa jáde. Àwọn tó bá jẹ́ bí àwọn ọmọ àbáwọn kan, wọ́n á lè máa fi wọ́n lè máa fi gbá àwọn èèyàn. Ṣé ẹ gbọ́? Torí pé àjẹnú ni, wọn mọ tí wọ́n fún. Ó yẹ yín, wọn mọ tí wọ́n fún. So tí ẹ tó ní bá ti kú, òun ó jáde Wọn mọ, wọn mọ.
Wọn mọ ewé ẹ̀, wọn mọ ìṣẹ̀ṣe ẹ̀.
So kẹ́ tó lè rí ọ̀sán gidi, ọ̀sán ní àjànú tó máa sọ nǹkan tí ń ṣe yín fún yín. Tẹ́pọ̀ oúnjẹ tẹ́ jẹ yóò sọ fún yín, gbogbo nǹkan tẹ́ ń ṣe yóò sọ fún yín. Ṣùgbọ́n kẹ́ tó lè rí, ọ̀nà ó jìn díẹ̀ o. Kẹ́ tó lè rí ọ̀sán tó jẹ́ ọ̀sán gidi.
Abájọ tí irọ́ fi pọ̀. So àwọn onírọ́ eléke ló pọ̀ jù, tó jẹ́ wípé wọ́n máa pe àwọn lélẹ́yìí tán jẹ́ lóríṣiríṣi.
O ò lè ẹ lè rí èèyàn tí ó wà social sọ pé òun ṣe òun ṣe
Network ọ̀dọ́ yín yẹn.
Tó bá rí èèyàn. Hello?
Ó yá.
Ẹni tó bá jẹ́ pé òun lè wá sí orí social media yìí ká fi mọ enlighten ara wa fún entertainment, kí èèyàn máa rí òun ló wà fún, kò sí fún ìjà ẹ̀sìn. Gbogbo akákan mọ nǹkan tèmi lè sọ fún àwọn bàbá ni pé ẹ̀yin máa ṣẹ̀sìn, ẹ má tako, ẹ máa jẹ́ kán mọ̀ pé ìṣẹ̀ṣe kì í ṣe nǹkan báyìí. But pàápàá jùlọ, kò síbi tẹ́ ẹ lè dé nínú Nàìjíríà sí tẹ́ ẹ̀ ní bá church, ẹ̀ ní bá shrine, ẹ̀ dẹ̀ ní bá mosque. But ìwà yìí, ẹni tó jó ń ṣẹ̀ṣe gan òun kò lè rìn freely, torí tó bá lọ lóògùn, tó bá lọ lóògùn, ok, àwọn tó ń gé apá, ṣé tó bá rí apá tó ọmọ tiẹ̀ Sí ọ̀nì gé olófi ọlá sẹ́ni gé apá ọmọ rẹ tó náwó lé lórí, àbí èèyàn téèyàn jẹ́ ọmọ oníṣẹ̀ṣe, ṣé gbogbo ojúmọ́ ni ó mọ owó oògùn káàkiri pé òun tójú bọlé wọn náà wà bí òun náà ṣe jẹ́ èèyàn nígbà tó bá jìyàn táyé rí ẹ ló ṣe mọ ẹ̀yàn náà pé ẹ̀sìn mi rí báyìí, ẹ̀sìn mi rí báyìí, kò rí báyìí, kò rí báyìí.
Ṣé ò ní gé?
Ẹ mọ̀ tẹ́lẹ̀, àwọn babaláwo kí lọ school, ẹ pọ̀, a kì í lo fóònù, a kì í ṣe anything. But àwọn bàbá yẹn tó wá di pé àwọn bàbá yẹn náà, àwọn ọmọ tó ń bí, àwọn náà rán wọn school, rán wọn school, làwọn náà fi mọ̀ pé làwọn náà ń lo fóònù.
Mo dẹ̀ gbọ́ pé ìwé Ifá náà ti wà báyìí.
Ìgbà yẹn Ẹ ó ti wà náà, ìwé Ifá ti wà, ó ti wà, àti ní complete definitions àti ní everything báyìí, wọ́n ti wọ́n ti ṣe.
Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, ṣe ráwa Kìrìsìtẹ́nì àtàwọn àwọn mùsùlùmí, àwa Kìrìsìtẹ́nì pàápàá jùlọ, ṣe rírò èyí tó yóò jẹ́jọ́ Sunday tẹ́ ẹ bá lọ ṣọ́ọ̀ṣì, 70% prayers la máa ń pray, ẹ̀yin la máa ń gbà against.
I'm telling you, nǹkan tó ń ṣe nìyẹn ọlọ́run, as in I just dey wọ́n máa ń pè ẹ àjẹ́, like for real. Ìjọ kan à ń ṣe nǹkan, bọ̀bọ̀ Peter kọ́dẹ̀ kọjá, àwọn ń gbé ẹbọ lọ sí Jésù, ó ní fire, fire, Holy Ghost. Ó wá ní pé nǹkan kan ò ṣe wá. A wá pè pé kó wá, kí ló ṣe? Ó ní pé pásítọ̀ à ń sọ pé táwọn bá ti lè rí, táwọn ti máa wò pé tó wá sí ní fire pé a máa ṣubú lulẹ̀. Ó ní come on, Nàìjíríà, ah, ó dẹ̀ ní fire, fire, Lord of Jesus, fire, fire, kí ló dé, kí ló dé?
Ṣé rí, èmi máa ń sọ fáwọn èèyàn, kí n tó jẹ́ kẹ́ máa lọ, máa ń sọ fáwọn èèyàn wípé tá bá ń sọ̀rọ̀ nípa agbára, agbára nínú ẹ̀mí, kò sí nǹkan kan wípé ìkan lágbára òkùnkùn tàbí kan lágbára ìyá, agbára burúkú rádà.
Agbára burúkú tàbí agbára tí ò burúkú. Ṣẹ́rí even gan agbára òkùnkùn tá à ń sọ yìí, ìgbà tí ò bá sí mọ́lẹ̀ lòkùnkùn máa ń wà. Tí mọ́lẹ̀ bá tàn án sìn, Agbára yẹn á borí kìíní.
Òkú máa ń wà.
So even nígbà tí Jésù ti wá sọ nínú Bíbélì, àmì Jésù gbogbo aráyé tó sọ nínú Bíbélì, ó ní gbogbo agbára láyé àti lọ́run láti fún mi. Yẹn ò dífá wípé ṣáà mọ̀ pé Jésù ò lẹ́sìn, kò ń ṣe kan ní Jésù ò ní kò ń ṣe Christian. Mo sorry, I mean, pardon me for that, kò ń ṣe Christian. Ìgbà tó lọ tán làwọn èèyàn kóra jọ pọ̀ tó wá ń pe àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ń hùwà bíi tiẹ̀, Christ like, pé Christian. Christian mean Christ like. Ẹ̀sìn kan ṣoṣo tí Jésù ní is ìfẹ́.
Love.
Ìfẹ́ ni ẹ̀sìn Jésù. Nígbà tó dẹ̀ ní ohun tí kó gbogbo agbára láyé àti lọ́run, bàbá tí kò fóun, ó wà níkàáwọ́ òun, ó ṣe kò sọ pé gbogbo agbára ló pé o, àtagbára àjẹ́, àtagbára oṣó, àtagbára èmèrè, àtagbára funfun, àtagbára pupa, àtagbára dúdú. So ìyẹn túmọ̀ sí wípé gbogbo agbára yẹn gan ni Jésù ní lọ́wọ́. So àwọn èèyàn àti mùsùlùmí a kì í fẹ́ ka Kùránì wa, wọ́n dẹ̀ ní Kùránì lé, a kì í fẹ́ ka Bíbélì. Dẹ́ mo tiẹ̀ gbọ́ pé ìwé tí iná ló wọ́n jù. Ṣẹ́yìn máa ń encourage àwọn èèyàn yín kán máa kà á, kán máa níwèé yín lọ́wọ́?
Kò sí ọmọ tí ó máa jẹ́ ọmọ babaláwo tí ò ní mọ fákì láti ibùn tó bá mọ fáwọn ọmọ láti ìjì òbí dé òfin méjì.
Ìjì Ògbè máa ń gbé dáadáa.
Gbogbo ìwé àwọn Babaláwo ti bẹ́ẹ̀ dé ìjòbí tó wà, at least wàá mọ̀. Kì í ṣe pé ó ṣe àbá kì í pé wọn ò kọ́ ẹ pé kó lọ mọ ṣiṣẹ́, kó lọ mọ dáhùn ló ń bọ̀. Tó bá níṣòro, bó ṣe lè ṣe fúnra ẹ. Ẹ mọ̀ pé àwọn èèyàn sìn problem tí a ní, ìdojúkọ táwọn èèyàn ní ni pé wọ́n máa ń tojú bọlé. Ẹ wo ẹlòmíì tóun àti ẹ̀ bá jọ, òun àti ọkọ ẹ̀ bá jọ jà báyìí, ó máa ti lọ́dọ̀ pásítọ̀, ó máa lọ sójú ọ̀rẹ́, ó máa lọ ebi
Ibi tó ti ń rí irọ́ nìyẹn.
Ẹ̀hẹ́n. So báyìí sí ọkọ ẹ ò ní kí o mọ̀ pé ìwà lọ́ba àwúre lọ pààrọ̀ wa. Àwọn kan bẹ nísìnyí báyìí tó jẹ́ pé àdó ọ̀ràn tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ gangan Ọlọ́run ti dá wa, wàá kàn mọ́ gbàdúrà pé Ọlọ́run lọ ṣàánú mi báyìí. Ò lè mọ lọ church kó mọ ní Ọlọ́run mo fẹ́ rí 1 billion lónìí. Wàá ṣiṣẹ́ ni, wàá ṣiṣẹ́.
Ẹ àwọn tó wá máa ń ṣoògùn owó yẹn, ẹ ti ní àwọn babaláwo kọ́ ló ń ṣoògùn owó, fáwọn oníṣègùn ló máa ń ṣe fún wọn, ló máa ń jóògùn. Àwọn tó máa ń ṣoògùn owó wà.
Náà máa ń gbé oògùn owó ò sí.
Irọ́ ni, ẹ ti rẹ́rìn.
Oògùn owó Ẹ jẹ́ ìsọ̀kọ́ fún yín.
Ẹ fẹ́ sòótọ́.
Látijọ́ in tí àmọ̀ tó wà òun ni àwúre.
Àwúre.
Àwúre ò sọ pé kó má ṣiṣẹ́ o. Àwúre ni pé mo jẹ́ ewé ire, mo jẹ́ ewé àjẹ́ ọ̀bàlẹ̀, mo gun mọ́ṣẹ́, mo dẹ̀ pa adé àpọ̀ mílà bá ń bẹ nígbọ̀ngàn ọ̀tá ẹ̀yin fani kínní. So àwúre yẹn, iṣẹ́ ká ní school mo wà, yóò mọ jẹ́ kí n lè mọ nǹkan tí mò ń kọ́. Iṣẹ́ kan ni mò ń ṣe, màá ní promotion bẹ́ẹ̀. Ó ní àwúre wà fún. Babaláwo o ò lè gbọ́ tí babaláwo sọ pé òun ṣoògùn owó. Ògùn òkè tó bá jẹ́ pé ògùn owó ń jẹ́ ni, ẹni tó fẹ́ ṣe fún ẹ náà kò sí ní ṣe fúnra ẹ̀.
Ó yẹ kó ti ní
Yóò ti ní. Ẹ má jẹ́ kí gbogbo movie tá a máa ń wò yẹn, gbogbo movie tó máa ń ṣò
Exactly, wọ́n fi ba nǹkan jẹ́ tó pọ̀ torí tó bá ń ṣe movie, ìwà ìkà ló máa ń fún babaláwo láti ṣe.
Yes, pé ó ṣoògùn owó, ẹni ẹ pàpà kú. Àwọn ọmọ tó ń bẹ́ẹ̀ gbowó ń ṣe ojú wọn ti là kán lówó fún ọdún kan, wọ́n gbà kò sí tó kàn wọ́n kán ṣáà ti rí owó, wọ́n máa fẹ́ gé orí èèyàn. Kò dẹ̀ sí nínú ò lè rí ẹ tó jẹ́ tó máa sọ pé oògùn owó, oògùn owó is not real. Tó bá rí lẹ́yìn tó fẹ́ ṣe fún ẹ, òun náà fẹ́ lówó ní Anybody ló fẹ́ lówó.
Ó náà fẹ́ lówó. Ó ní mo ṣe ń wo bọ̀bọ́ tá a gbé fídíò ẹ̀ yẹn tó ní èèyàn kan ló fún oníṣẹ́ yẹn.
Ó fẹ́
Ìwọ ò ṣe béèrè lọ́wọ́ ẹni tó fún ẹ iṣẹ́ yẹn.
Ó ní 1 million, ó rí 1 million, ó rí one million ₦1 million lóṣù kan.
Láàárín oṣù kan.
So tó bá jẹ́, ah, no, no, ẹ ṣe ti rí báyìí pẹ̀lú mi olóṣè rẹ̀ nígbà tó rí 1 million tó lè béèrè ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó lè fún ẹ. Ṣé 1 million kò tó invest ní tó mọ̀ ṣe díẹ̀díẹ̀, ó wà ló ń gé ẹ̀ ti èèyàn olóńgì báyìí nísìnyí, ó ti dèrò ẹ̀wọ̀n. Gbogbo aspiration ẹ̀, nǹkan tó fẹ́ jẹ́ láyé Bó ṣe wá ẹ̀wọ̀n ní lọ tí wàá ní èèyàn wá kiri pé mò ń ṣe ọjọ́ iwájú ẹ̀ ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́. Ẹ jọ, ṣé babaláwo ni?
Ẹ lè pè mí ní babaláwo torí ọmọ Ifá ni mí, ọmọ Ọ̀rúnmìlà ní bọ́
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ kó ti sá lọ lórí program báyìí, bóyá torí tí ń gan la ṣe lérò nígbà tó ti rí pé babaláwo ló sọ̀rọ̀. Tí ẹ rí, Ọlọ́run bá wa tún gbogbo ẹ̀ ṣe ní Nàìjíríà, torí ẹni tó bá wojú yín bẹ́ẹ̀ ṣe young, bẹ́ẹ̀ ṣe look really really handsome yìí, wọn ò ní sọ wípé kìíní. Ṣùgbọ́n ṣe rí èrò nǹkan ti kọ́ wa ní chọ́ọ̀chì, nǹkan ti kọ́ wọn ní mọ́ṣáláṣí, oríṣiríṣi abọ̀rìṣà, ẹ̀ ń gbẹ́bọ. Then nǹkan kan wà nínú ẹ̀sìn ìbílẹ̀ náà tí ó jẹ́ wípé ó ti ẹ̀dá young person ní kálágbàlagbà babaláwo ń bá sọ̀rọ̀, máa bẹ̀rù àti sọ̀rọ̀. Kí ló dé tẹ máa ń pariwo àìwò? Ẹ̀yin lẹ lé àwọn ọmọ Yorùbá kúrò nídìí ẹ̀sìn wọn.
Bẹ́ẹ̀ ni, ìdí ẹ mọ̀ orò yẹn, Táwọn máa ń sọ wípé orò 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 òun ni pé, ṣé mọ most of the thing nígbà yẹn, òun ni pé báyìí sì tó wá ní pé ẹ ní ọ̀rẹ́ kan sí tó jẹ́ pé tèmi máa ń wò pé tó máa ń fà á, tí ẹ bá ní ọ̀rẹ́ kan sí pé mo ní ọ̀rẹ́, so bóyá mo wá lọ sí ilé, mo lọ sí family house, à ń ṣe one or two things, tó bá rí bọ́n ṣe ń ṣe, òun náà kàn lè lọ ta aṣọ funfun pé òun náà kàn ṣe, yóò kàn mọ́ fi lu àwọn èèyàn jìbìtì, yóò mọ̀ fi lu àwọn èèyàn jìbìtì. Ẹ mọ̀ àwọn kan yà máa tún prevent torí ní tá à ń ṣe yìí, ọ̀rọ̀ nípa ilé ayé èèyàn. So nǹkan tó jẹ́ pé most of people wọn kì í jẹ́ kẹ́ni èèyàn kí ó rí nǹkan tí wọ́n ń ṣe ní kò sí pé kò sí nǹkan kan tó ń bẹ láà nínú kò sí nǹkan tó ń bẹ nínú ìṣẹ́ tó jẹ́ pé ó lè máa dẹ́rù bà ẹ́, kò sí.
Kíní yẹn nìyẹn. tó jẹ́ bẹ̀rù.
Ó yẹ ó jẹ́ bẹ̀rù, kò sí rárá nínú ìṣẹ̀ṣe, kò sí nǹkan tó jẹ́ tó bá yẹ pé
Pé wọ́n láì wò ó wò ó kú pi ìyẹn tó ẹ̀rù.
Ẹ̀nà owó pé kò sí ẹnìkankan tí ń pààyàn dé òòṣà o. Ifá ní ohun Olódùmarè bá a ṣe ń ṣe àṣà àdìsí, kò sí nǹkan tó jẹ́ àìwò. Ẹ mọ̀ kí ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, inú fíìmù lẹ ti ń rí, ṣé ẹ rí ní real life? Ṣé ẹ rí ní real life? Inú fíìmù ni náà.
Ẹbẹ̀ wọ́n máa ń ṣèṣèdè n tó tiẹ̀ ń bẹ àwọn mùsùlùmí nínú gan nìyẹn, wípé báwo lẹ ṣe máa máa mọ́jọ́ ẹ̀ ní jẹ́ ká lọ bí iṣẹ́, ẹ máa máa mú ìséde, ẹ máa máa ṣe kinní kan, kí ló dé?
Tí àjòjì bá gbalẹ̀ lọ́wọ́ wa, tó bá náà fẹ́ ṣèṣèdè, ìṣèdè yẹn wọ́n máa fún ní public holiday pé ìjọ yìí o, wọ́n fẹ́ fi ogun kíjà má lè ṣẹlẹ̀.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló máa ń fún yín? Ṣé gọ́ọ̀mẹ̀ntì máa ń fún yín ní kinní fún ìséde, àbẹ́yìn lẹ́kọ̀ọ́ máa ń dálẹ̀?
Ẹlẹ́sìn pọ̀. Ẹ máa gbọ́, no, kán tó lọ ṣèṣèdè, wọ́n máa sọ fún ọba, tó máa di sọ fún ọba ìdè tó ṣe nífẹ̀ẹ́, wọ́n announce ẹ̀ pé wọ́n fẹ́ ṣe, pé wọ́n fẹ́ ṣèṣèdè o. Bọ́n sì ṣe bọ́, mi ò lè sọ̀rọ̀ nípa yẹn, mi ò ẹyẹ. So wọ́n máa ń sọ pé wọ́n fẹ́ ṣe ìṣèdè, pé wọ́n fẹ́ ṣe oh ìjọ kan ní ẹ̀mọ̀ Muslim, wọ́n á kírun lọ́sàn-án, ojúmọ́ kan máa parí, everybody máa gbọ́, ó ṣẹ̀ṣẹ̀ ò ní problem. Ìjọ kan pé ẹ fún wa ní ìjọ kan yìí ò ní àárọ̀ o, a fẹ́ ṣe kínní láti aago 1 ságo 2 o, tílùú lè fi dáa, kílùú lè fi tòrò bọ̀. Ẹ ní pé wọ́n lè ṣe, ṣebí kílùú wa lè dáa ni. Wọ́n sọ pé wọ́n fẹ́ balẹ̀, wọ́n sọ pé wọ́n fẹ́ pààyàn. So nǹkan tó ṣẹlẹ̀ tí mo rí bẹ́ẹ̀.
Ó dáa, ẹ ṣe gan. Tèmi kàn ní pé ṣe rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ young people nídìí ìbílẹ̀, ẹ níṣẹ́ ṣe láti ṣe, ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe o. Irú ìkànsì iṣẹ́ ráwa Kìrìsìtẹ́nì, a nígbà tá a máa ń gbàwẹ̀, àṣẹgbàwẹ̀ tán, mùsùlùmí ṣẹ̀ gbàwẹ̀ tán, wọ́n fún wa ní public holiday. A nígbà tí Christmas náà wà ń bẹ̀, tí gbogbo ayé, ẹ̀yin náà máa ń bá wa ṣe Christmas. Sálà wà ń bẹ̀, ẹ máa ń bá àwọn mùsùlùmí ṣe sálà. Kí ni tẹ́yìn ń ṣe? Ṣé gọ́ọ̀mẹ̀ntì fún yín? Ó ṣó lọ́lídé kan tẹ́yìn náà máa ń ṣe tí gọ́ọ̀mẹ̀ntì fún yín?
Government Ọ̀ṣun State ó fún wa ní tá a bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe.
Federal ni mò ń sọ. Federal. Federal.
No, federal, no, federal ò fún, federal ò fún oníṣẹ̀ṣe ní kò fún oníṣẹ̀ṣe ní
Ẹ̀yin lẹ̀ ń ẹ̀yin lẹ̀ ń fọwọ́ aago sẹ́yìn o, ẹ̀yin lẹ̀ ń fọwọ́ aago tí ẹ máa ń gbàwẹ̀ bíi ti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí.
Ẹni tó jẹ́ ṣẹ̀ṣe, ẹ mọ̀, tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe gidi, ẹ lè níṣòro tẹ́ fi máa gbàwẹ̀. Ó yẹ
Ẹ̀ ń dá ọjọ́, ẹ̀yin ò ń dá ọjọ́ sí ààwẹ̀.
Yóò ṣẹ̀ṣẹ̀ òkè ifá máa ṣe ni pé a máa ń dáfá lọ́rọ̀ọ̀rún, a máa ń dá ifá láti mọ tí ń ṣẹlẹ̀ láyé wa ní ọ̀rọ̀ọ̀rún. A lè dá ifá 5 days, a lè dá níjọ́ ọ̀sẹ̀ ifá pé nǹkan báyìí ní oníṣẹ̀ṣe òkè ń gbàwẹ̀.
Ok, ó dá Jẹ́ kẹ́ máa lọ, torí pé mo rí pé ooru mú bẹ̀ yẹn. Ẹ̀bẹ̀ èèyàn kan béèrè question wípé kí ni wọ́n ń pè ní wọ́n kó ifá fún ènìyàn? Àwọn wo gan ni wọ́n ń kó ifá fún ènìyàn? Mi ò gbọ́ yẹn rí o, ẹ gbọ́.
Wọ́n tó bá ìkan tó ń mìíràn ni pé tó bá tẹfá fún yàn, ìtẹ́fá náà ti máa gbé ike ìtẹ́fá yẹn, ìyẹn túmọ̀ sí pé èèyàn fẹ́ mọ pé kí ni àkọsẹ̀jáyé mi gangan. Ṣé gbọ́dọ̀ tí mo sọ, kí ni destiny mi? Wọ́n máa kó ifá fún ẹ pé máa bọ ifá rẹ o, tó o bá ń bọ o. So ifá kò jù báyìí lọ.
Ẹ ṣọ́ra yìí o, ṣé ifá ṣé Ó dáa, mo ń ṣeré ni.
Ok, ẹ̀bá tí No, bàbá, kò sí nǹkan kan tó jẹ́, no, kò sí nǹkan kan tó jẹ́ pé ó jẹ́ bẹ̀rù nínú ìṣẹ̀ṣe. Kò ju bó ṣe lè mọ̀ gbàdúrà sọ́lọ́run rẹ lọ. Kò sí nǹkan tó jẹ́ ṣẹ̀ṣe pé nǹkan ìbẹ̀rù, ó yẹ yín pé nǹkan ìbẹ̀rù ni, kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìṣẹ̀ṣe ifá pé òun gbàdúrà ifá ṣoore fún mi ní school mi, jẹ́ kí n jẹ́yàn láyé, kò ju bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan kan tó jẹ́ pé nǹkan ìbẹ̀rù.
Kò yẹ kó jẹ́ kò yẹ Kíjà wà káláyà láyé yìí, ká ló rọ̀ wá lọ́rùn báyìí ká máa ṣe. Ẹnìkan náà, ó dà pé babaláwo kan náà wà lórí prógráàmù tí wọ́n fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ló máa máa wò mí báyìí pé ṣé bí kí born again ló pe wọ ló pe ra ẹ̀ yìí, ó dẹ̀ ń bá àwọn babaláwo sọ̀rọ̀. Mo kàn wá wọ̀n báyìí ni pé ah.
Bàbá, tí ò bá ti sífẹ̀ẹ́, any religion tí ò bá ti preach love is nothing.
Ifá lọ́ba Bàbá wa Ifá lọ́ba Owólabí, ẹ̀ lo picture, ó yẹ wọlé sórí fídíò, ẹ pè wọlé, ẹ bá mi pín program yìí.
Shame ni.
Ah, ó dáa, Ifámúrewá, ẹ ṣeun ṣeun, mo dúpẹ́.
Ó dà bá.
Ah, mi ò rò pa sọ̀rọ̀ rí àríra rí. This is the first time, but ẹlẹ́yìn follow Page mi, ẹ ṣe gan.
Wọ́n máa page.
Ah, ṣe lè kífá fún wa.
Bẹ́ẹ̀ ni, a lè kí fún
Báwo ló ṣe ń kífá?
Tá a bá kọ́kọ́ fẹ́ kífá, àmọ́ fi tolódùmarè síwájú. Báwọn kan á ní bí a bá dògùdá mọ́ dé sílẹ̀, ọmọ àwa fẹ́ jẹ, ọmọ àwa fẹ́ mu, ọmọ àwa fìdí rẹ̀ balẹ̀ nímọ̀ rẹ̀ ìfàdí tóní tóní. Adífá fún Olódùmarè, ọba gọ̀tún, ọba sun gbogbo kárí ayé. Kò sí tọ́lọ́hún lè ṣe Olódùmarè tó bá sòjò aṣọ́dá amúkùn tuntun àtìkadà bí ọyẹ́. Kò sí tọ́lọ́hún lè ṣe. Ọlọ́ọ̀lọ́hún tóbi ojú tènìyàn lọ. Olódùmarè bá rẹ o, ìwọ lọba àjíkí, ìwọ lọba àjígẹ̀. Ifá ní bániṣe bániṣe bániṣe, gbogbo ẹ̀ náà ló lè ṣe dé àfọlọmọ kó bá sílé tí ọpọ́n aládólẹ́rù bániṣe, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bániṣe. Olódùmarè yóò bá sílé ayé wa o, yóò mú kó àìkú balẹ̀ ọ̀rọ̀.
Àṣẹ o, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ní tó fi ń dẹ́rù bàbá yìí rèé. Olódùmarè ó ṣe o tó jẹ́ kí ètò ìní ṣe é ṣe o. Èèyàn kan tó àlájẹ́ fi ilẹ̀ kẹ́ máa lọ, à á sọ̀rọ̀ lẹ́yìn program. Ẹ ṣé gan, ẹ ṣé o, ẹ ṣé. God bless you. Ẹ̀yin èèyàn wa ń lé, ó ga o. Èmi gan mi ò mọ̀ pé bí program yẹn ṣe lọ léni rè. Èèyàn kan gbìyànjú láti pè wọlé, mo rí +9, mi ò mọ̀ lú tán ti ń pè mọ́. Ẹ jẹ́ n gbìyànjú láti gbé. Hello, the caller.
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹjọ́, ta ló ń pè? Ṣé orí program lẹ ti fẹ́ pè?
Yeah, olú ọmọ Yomi ló ń pè yín.
Ẹ?
Olú ọmọ Yomi ló ń pè yín láti Qatar.
Ah, Olú ọmọ Yomi, bàbá wa dáadáa, mò ń rọ́wọ́ yín lórí program. Ẹ ṣeun o, ẹ kú gbogbo gbà wá.
In fact, mo láì program jókòó tì ní, honestly, mo ti fẹ́ pa fún yín tẹ́lẹ̀ jù lọ rí náà, mo dídì jókòó tì mí. Mo fẹ́ mo ṣe mọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ, and it's very interesting, most especially man tó sọ̀rọ̀ tán yẹn. Ṣé rí nǹkan tó sọ̀rọ̀, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣé rí ẹ̀sìn, ó yẹ kẹ́sìn fàjà, but the way ta fi mú ẹ̀sìn, ta fi gbé ẹ̀sìn sórí, then pẹ̀lú orientation wa fa gbogbo problem ta ní sè. Ṣe get point mi sìn? Kò sí ọmọ Yorùbá kan tí wọ́n bí as Christian.
Bẹ́ẹ̀ni.
Kálukú ló ní ibi tó ti sún wá kó tó di pé bóyá àwọn bàbá bàbá ẹ̀.
Ṣé Kristẹni lẹ́yìn sà?
Ṣe mi ò bá kankan jà, I'm telling you. Practically, I'm telling you facts. Of course, mo lọ sí church dáadáa. Tí ń sìn tí mosque bá dẹ̀ yàtọ̀ bá invite mi sí mosque, I will go there. Tó bá dẹ̀ jẹ́ pọ́n ní àwọn ṣe, okay, like ìgbà tí mo lọ sí Nàìjíríà last year sìn, wọ́n ṣe ọdún kan ní Yorùbá, mo bá wọn lọ náà, mo lọ bẹ̀, mo lọ wo nǹkan tó ń ṣe ń bẹ̀ ṣe tán, mo get out.
Kò dẹ̀ pa yín lára.
Kò pa mí lára, kò tún kan lára mi. Bọ́ọ̀ tó dẹ̀ invite mi lọ, ọmọ onífàgídí ni bàbá ẹ̀ gangan ni ọba díó tó ń bọ Odùduwà. Tẹ bá rí bàbá yẹn, ẹ lè sọ pé bàbá ilé ní kankan. Very cool gentleman to the core. I'm telling you, fàyẹ̀ tó bá mọ̀ wọn á máa testify sí nǹkan tí mò ń sọ yìí. Tí bàbá yẹn bá lọ, ẹ máa lè fọwọ́ rẹ́ bàbá yẹn mú pé kí ló ń ṣe wọ́n.
Kí ló ń ṣe bàbá ẹ̀?
Ó ti, in fact, ó ti kú jù. Ṣé mọ̀ character ó jẹ́ kéèyàn like nǹkan tó gbé dání bẹ́ẹ̀ pé àwọn èèyàn.
Yeah, character yẹn gan-an ti jẹ́ pé ó wà inviting.
Exactly. Tẹ́ bá dẹ̀ rí ọmọ tí mò ń sọ yìí náà, very respectful, very gentle. Fún ti bá nítọ̀ mo fẹ́ invite ẹ wá sí church wa, wà fẹ́ ṣe gan, kò máì láti bá mi lọ. Yín sìn, so but orientation pé àwọn babaláwo yẹn kìíní kan, mo lọ́rẹ̀ẹ́ tó jẹ́ kó ń dáfá tí mo ti lọ dáfá lọ́dọ̀ ẹ̀ ní Èkìtì dáadáa. Ọ̀rẹ́ mi ò rí yẹn, ò ní kí n sá fún yín, ò ní pé bóyá àmì ò ní kí n lọ mú kinní kan wá rí irọ́ ní gbogbo yẹn. Nǹkan tó bá wà pẹ̀lú mi máa ń ṣe. Church tàdé ń lọ nìyí tí yín sìn, tí n bá dé church, Ọlọ́run gbọ́, tó máa ń preach against àwọn people, mi ò fẹ́ gbọ́, because máa wò pé wọ̀gán tó ń preach against ìwà wo gan ló wà lọ́wọ́ tiẹ̀. You understand point mi sìn? So mi ò ẹ̀yẹ kún ò ṣẹ̀ṣẹ̀ lè brainwash mi mọ́ ní age mi sìn.
Ẹ ṣe rí bóyá torí pé ẹ̀yin ti kúrò Nàìjíríà ni. Ṣe rí, wọ́n máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò bá sí Nàìjíríà, wọn ń sábà bó ṣe máa ń sọ̀rọ̀, ó máa ń yàtọ̀ sí ẹni tó ṣì wà Nàìjíríà náà. Dẹ̀ máa ń ṣe àfiwé kan wípé ó dàbí àwọn tó ń gbá bọ́ọ̀lù lórí field níṣẹ́ mọ́ pàwọ́ tá à ń wòran ń ta, àwa la máa ń mọ ibi tó yẹ ẹni tó yẹ kó pass sí, pé ò dẹ̀ pass sí eléyìí, eléyìí ló yẹ kó pass sí bẹ́tà, àwọn ò ní ríran rí lórí field. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ nǹkan kan tí mo fi wá bí Qatar àtẹwà yẹn, ṣé mùsùlùmí nìkan náà ń ṣe ń bẹ̀? Ah, àgbọ̀n yín mọ́ o.
Kíní yẹn ti cut.
Ok, a ti ń gbọ́ yín báyìí.
Ṣe ti gbọ́ mi ń sìn?
Yes.
Ẹ ṣe rí Muslim kan ló wà ní.
Ok.
Predominantly they are Muslims. But ṣé ẹ jẹ́ kí wọ́n sọ ọkọ fún yín pé ṣé rí bọ́n ṣe jẹ́ Muslim tó yìí, wọ́n bá ń ṣe ọdún iléyà, ẹ̀ lè mẹ́pọ́n ṣọdún. Máa ẹ tí ẹ nígbà tí wọ́n ṣe kankan, but ẹ jẹ́ kó máa ṣe ọdún falcon, ọdún ẹyẹ, ẹ máa rí wọn.
Kọ́ máa ṣọdún kí ni?
Ọdún ẹyẹ falcon.
Ok, ọdún ẹyẹ falcon, yeah. Imagine.
Tẹ́lẹ̀ ẹ máa rí wọn sì máa ṣe nígbà tó lórí ifá tí wọ́n lẹ́rìí yẹn, wọ́n máa fi ẹyẹ ṣeré lójú òfurufú, wọn máa rán ẹyẹ níṣẹ́. Ibi mo ti rí pé wọ́n rán ẹyẹ níṣẹ́ ní òrírí kan lẹ̀ Yorùbá tí mo ti wá.
Ah, kí ló dé ta wá dà báyìí nílẹ̀ Yorùbá?
Ibi tó ń kọ̀ máa bẹ̀yẹ bí wọ́n ṣe kankan kò bá ṣe wà á, mo fi Ọlọ́run búra fún yín, kì í ṣe.
Ìyẹn ní Qatar.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Máa Google ẹ o.
Ẹ Google ẹ, ẹ Google ẹ.
Ah.
So wọ́n sì rí culture wọn bí culture, wọ́n rí ẹ̀sìn bí pé ẹ̀sìn ni. Ìfún ẹ̀sìn tó ń ṣe yìí, ẹ jẹ́ kí n tún wá sọ kankan fún yín lórí ẹ̀sìn táwọn ẹ̀ṣẹ̀ ń bí báyìí. Ó ní boy kan àjọ ṣiṣẹ́, ọmọ Nàìjíríà ni. Tó bá ti di kí ni, á lọ kírun, á lò yẹn lọ fìlà àyẹn. Níjọ́ kan kàtàrí yẹn wá rí i pé ó wà tí máa ń kí ló ń kàtàrí yẹn wá lọ fún pé kó má máa gbàdúrà níbí báyìí mọ́, pé this place, no, no pray, no pray, you pray, you go Saudi. Tó bá fẹ́ gbàdúrà, máa lọ sí Saudi. Tó ti wọ́n ti ń gbàdúrà.
For real? Hello? Ah, network yẹn ti gbómi parí o. Ẹ̀hẹ́n, mo ti ń gbọ́ yín báyìí. Ah, network yẹn ti gbómi parí o. Ee, ó ti gbómi parí o. Ah, ó ga o, gbogbo àìmọ̀kan àìmọ̀kan tó ń ṣe wá Nàìjíríà, àwọn tó lẹ́sìn gan-an wọn ṣe báyìí ṣẹ̀sìn. Bẹ́ẹ̀ bá dé lóyìnbó yìí ní Sunday ń sìn, bẹ́ẹ̀ déta ìta dá páúpáú ni, arúgbó ló ń lọ ṣọ́ọ̀ṣì ń bí. Ẹ jẹ́ ń gbé wọ́n ti ń pè padà. Hello sir.
Ẹ̀ṣẹ̀ ń gbọ́ mí sìn.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín báyìí.
So ibi báyìí ẹ máa rí wọn tó jẹ́ pé wọ́n máa gbàwé, wọ́n bá gbàwé, tó bá máa break, sìgá wọn tó máa break wọn mọ́ láì dá.
Sìgá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún yín, tó bá wà ní ẹ̀dẹ̀ rí
Ẹ ṣe rí gbogbo àwọn kinní náà, Nàìjíríà náà ti ń pè fún wa lórúkọ tí ò dáa. Kí ni sìgá ṣe wá jẹ́sẹ̀? Àbí Nàìjíríà ni sìgá ti jẹ́ ẹ̀ṣẹ̀? Because lọ́gbà tèmi náà dé lóyìnbó tí mo rí àwọn òyìnbó bá ṣe ń mu sìgá, mo ní tó bá jẹ́ wípé torí sìgá làwọn èèyàn á ṣe wọ iná, kò sẹ́ni tó máa wọ. Hello? Yes.
Hello sir.
Bí òyìnbó ṣe ń fa sìgá tán mọtí wọn, a jẹ́ pé àní róyìnbó kankan ń jọba ọ̀run láwọn òyìnbó tó mẹ́sìn wá.
So ṣé wàá rí ẹ̀sìn yẹn, ṣe rí àwọn Kìrìsìtẹ́nì rí ń sìn, kì í ṣe pé bóyá Christian bad báwọn yẹn ṣe ń sọ, but the problem ta ní nínú Christianity ń sìn ni pé mélòó nínú àwọn pastors ló ń preach salvation sìn?
Ń bo prosperity ni o.
Prosperity, you must be rich, you must be doing this, you must be doing that. Very few ló ń preach wípé o gbọ́dọ̀ nígbàgbà nínú ayé ẹ̀. Very
Àwọn ganan ń ti àwọn ọmọ tó ń ṣoògùn owó yìí káàkiri. Ṣé bá ráwọn wòlíì ìṣẹ̀lẹ̀ tó jápọ̀ àwọn náà ń wẹ ọṣẹ oògùn owó fáwọn ọmọ yìí? Ẹ ṣé ń gbọ́ mi?
Religious men fight fún tiẹ̀ pé irọ́ tèmi ni, irọ́ bẹ́ẹ̀ mo pè é sà.
Ẹ kí lẹ lérò pé a lè ṣe ní Nàìjíríà níbi tẹ́sìn bá wà dé?
Ṣé rí sà, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé òun kálukú òun ló máa, I think it's high time òun kálukú kó reorientate àwọn èèyàn nípa ẹ̀sìn, and that is what we can do. Even the government is not, they are not helping the you know this.
Wọn ti ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Or help at all or at all. They just leave for sí pé nǹkan tó bá wù
Ní kí ẹ ṣe fúnra yín.
Orí àwọn tèmi sì máa sọ fún wọn, ẹ má ẹ ní problem pẹ̀lú anybody. Nǹkan tí ò bá ti bá life mi máa ṣe, kì í ṣe pé dandan ẹ má ṣoògùn ìfẹ́ kẹtẹ síbẹ̀ rárá rárá, because ó lè máa kó kì í ṣe pé èèyàn lóògùn bá ẹlẹ́dẹ̀ẹ́ ẹ̀mú. Nǹkan tẹ bá mọ̀ tẹ ṣe eléyìí, Muslim ń ṣe, wọn ń ṣọ̀tá yín, àwọn tó ń ṣe ẹlẹ́sìn wọn ń ṣọ̀tá yín. Understand ń sìn so orientation kù tá máa ṣe fúnra wa sìn, because kò sẹ́ni tó fẹ́ ṣe fún wa.
Point mi sìn.
Ẹ ṣé.
Àwọn pásítọ̀ míì, wọ́n á ti kó doctrine tí ò ṣe Sáwọn èèyàn lórí tó jẹ́ pé ẹ̀ nílè kù nínú doctrine yẹn mọ́.
sórí àwọn ọmọ èèyàn. Ah.
Hello sir.
Ó ń gbọ́ yín.
Hello sir.
Hello.
Hello sir.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Hello, mo ti ń gbọ́ yín sìn.
Ẹ̀hẹ̀, à ń gbọ́ yín, àwa ń gbọ́ yín.
Now, ẹ jẹ́ kí n fún instance kan. Agbègbè kan nígbà tí mo wà ń fẹ̀ báyẹn, ìgbà she young, she wà ní secondary school, babaláwo àti pastor ló jọ ń gbẹ́gbẹ́ lé.
Ẹ̀yin náà gbé fẹ̀ rí?
So wọ́n máa fi ọmọ Ifẹ̀ ni mí, Ifẹ̀ base gan ni mí.
Ah ah, ó ga o, àwa náà gbé fẹ̀ rí.
Ya, ìgbà yẹn à ń gbé ibẹ̀, wọ́n pè bẹ̀rẹ̀ ní Ajégúnlẹ̀, babaláwo gbé ibi ìgbà.
Pastor.
So tí pastor bá ti lọ sí church, ayi babaláwo ó bọ̀, ó yá, ó yá, lọ múra ká.
Imagine.
Babaláwo náà ni ẹ ó ṣe tán, ó ṣe tán, wá gbẹ̀sìn ìbílẹ̀ bàbá rẹ̀, wọ́n máa jọ ṣeré, wọ́n á jọ ṣàwàdó kálukú àjẹ. Honestly, wọn ò ní issue. I'm telling you fact. Wọ́n kàn á máa fira wọn ṣe yẹ̀yẹ́ ilé àwọn tó máa lọ. So kò sí problem, ló ń ṣe tiẹ̀, òun náà ń ṣe tiẹ̀. So why the problem? Kí ló fẹ́ fa issue? Kí ló fẹ́ fa problem? Nídìílé tèmi sìn, wọ́n ń bọ omi ní Ọ̀ṣun. Ìṣòro tó bá dẹ̀ yọ sí mi lọ́la pé a fẹ́ lọ ṣe kí ní ilé bàbá yín o, pátá ẹ̀ máa lọ. Forget, irrespective of bóyá kí ni kan I mean, I go, I will do it and.
Ẹ ti ṣẹbọ nìyẹn o.
Ìyẹn ò ṣe bọ́.
Ohun tí ò yé àwọn èèyàn ló pọ̀ jù.
Ẹ lọ sí Israel lónìí, ṣé wọn ibi tí wọ́n ti bí Jésù nìyí, wọ́n sì ń pa ẹyẹlé di ọ̀la ní Israel.
A ṣe bá wo coronation tó ṣe fi ọba England jẹ.
So what are we now talking about?
Ṣe bá arókúta ńlá kan tó.
Yẹ káwọn pẹ̀lú ìgbà tó jẹ́ pé bóyá Jésù gan kan fún ẹ̀ gan ẹ̀gbọ́n nǹkan tó sọ ní, ó ní ọmọ ọ̀dọ́ náà fi ọgbọ́n ṣe nìyẹn. Tó Jésù kan wò inú kò mú gbogbo nǹkan táwa wá mú lè wá mú lé báyìí nígbà tó nǹkan wà láyé. So why títí wá fi wá yàtọ̀?
Ṣẹ́rí tí Jésù bá tiẹ̀ hápùn láti wà nírú ayé táwa wà yìí sìn, tó bá wà láyé táwa wà yìí sìn.
Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Àmì, àmì, àmì. Ẹ ṣé gan, ẹ ṣé o. Ẹ bá kí gbogbo ara kàtá o. Ah, ẹ̀yin èèyàn wá ń lé, ẹ bá mi pín program yìí káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́ dáadáa. Bàbá wa Ọládégà Ẹkúndayọ̀, mo kí yín dáadáa o. Most claim they are working for God. Let's say no salary, no offering in church. If it's Adéwùmí tẹ́yìn sọ yẹn, ẹ fẹ́ portable nìyẹn o. Tí ò bá ti sí salary, tí ò sí offering, tí ò sí tithe ní church. Ah, ẹ fẹ́ kán kó gbálẹ̀ nìyẹn. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má mọ́rọ̀ lọ síbi tẹ́ ń sọ yẹn o. Ọba Solomon dẹ̀ ti sọ, ó ní àwọn làwọn ń gbowó sápò, báwọn ò kì í kówó jíṣẹ́ fọ́lọ́run. Ẹ̀sìn ń tẹ̀sìn máa dálẹ̀ Nàìjíríà, apá ẹ̀sìn gan ò ní lè ka. Gẹ́gẹ́ bàbá tó pè wọlé, Olú ọmọ Yomi Àbáyọ̀mí láti Qatar, bó ṣe sọ, wọ́n ní orientation ló yẹ ká máa ṣe báyìí fáwọn ọmọ wa, àwọn ọmọ tá a ṣe ń bọ̀ ṣe ráwọn tí a ti bí irú àwa yìí, a ti di ẹja panla tí ò ṣe é sẹ́. Bẹ́jà panla bá dẹ̀ ti sẹ́, gẹ́gẹ́ bí Ìfàmúrewá, bàbá tó pè wọlé, àmì tán ṣe fídíò wọlé, wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan wípé n téèyàn ti ń gbọ́ láti bí 20 years, ṣe rò pé ó easy láti unlearn ẹ̀ ní? Ó dàbí ara Nàìjíríà tó ṣẹ̀dé lóyìnbó, tó kọ́kọ́ wa mọ́tò, tó lọ ń tẹ họ́ọ̀nù. Ṣe mọ̀ pé á pẹ́ kó tó mọ́ lára pé wọn kì í tẹ họ́ọ̀nù nílùú òyìnbó? Ìmú ará Nàìjíríà tó kọ́kọ́ ń wọ kinní gan á kọ́kọ́ unlearn gbogbo tó ń gbé bọ̀ láti Nàìjíríà náà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀sìn ṣe jẹ́. Wọ́n ti dá ọ̀tá lẹ̀ àwọn ará bíi ó dẹ̀dá pọ́n mọ̀ọ́mọ̀ ṣe nítorí nǹkan máa jẹ. Wọ́n dídí dá ọ̀tá lẹ̀, àwọn kan tí wọ́n ń takò ara wọn báyìí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ ń tà ń tẹ̀lé wọn, ẹ̀ wá wá ní kẹ́ ẹ jẹ́ ká gbọ́n. Ẹ wo orú tó ṣẹlẹ̀ tí ọmọ bàbá Adébóyè sọ, tó ní first million òun, orí àwọn èrò yìí lòun ti rí i torí pé òun ta wristband. Èmi ò rí nǹkan kan tó ṣe tó bad o. Òun rí business opportunity ní níbi térò bá pọ̀ sí ni business opportunity máa ń wà. Ó dẹ̀ yọjú wò ta orí pé ah, wọ́n ń ṣe program lọ́wọ́ ní camp ní ṣọ́ọ̀ṣì àwọn. Ah, ok, jẹ́ kóun náà ṣe wristband. Wristband yẹn náà dẹ̀rẹ́ gbogbo àwa tá à ń lọ Redeem nígbà tá a máa ń ṣe, a máa ní a máa anointing, wọ́n máa fa anointing sí fún wa. Kò dẹ̀ ń ṣe pé most of the thing tó bá ti nígbàgbọ́ nú ni ló máa ṣiṣẹ́ fún ẹ. Mo rí èèyàn tí ò rówó ra wrist band, tó jẹ́ wípé ó dẹ̀ wá nǹkan kan, ó dẹ̀ so mọ́wọ́, wọ́n dẹ̀ gbàdúrà sí, wọ́n dẹ̀ anoint ẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ fún. So ẹ jọ̀ọ́, àwa gangan ní kẹ́ má jẹ́ ká múra wa lẹ́gọ̀. Wá ra handkerchief, wá ra anointing oil, wá ṣe kinní kan, wá ṣe business ní fún ẹlòmíì ò, fáwọn tó ń ta fún yín o. Tí ìbá ṣe business ní ọ̀fẹ́ nígbàlà, ó yẹ kán àti anointing àti go ẹ̀ Àti àdúrà tó máa gbà sí, ó yẹ kó máa fún yín lọ́fẹ̀ẹ́ ni o. Ṣùgbọ́n èrò pọ̀ náà ń bẹ, èrò pa. Ẹ wo millions tó ń worship ní Redeem Camp, èèyàn mélòó náà fẹ́ fún lánàá 18 lọ́fẹ̀ẹ́? So nítorí ẹ̀ ni ìgbàlà ò bá ọ̀fẹ́ dé o. Ẹ bá mi pín program yìí. Ìgbàlà ò bá ọ̀fẹ́ dé. Bó dẹ̀ ṣe ń lọ ní mosque náà ni àwọn mosque kan, àwọn mùsùlùmí kan tiẹ̀ ti ń ṣe night vigil ń sìn, tán máa gbómi, tán máa gbóròró, tán máa gbé dání, tán máa gbàdúrà yàrá yàrá. Ṣẹ́rí gbogbo kinní náà, ìgbàlódé ó ti ń darapọ̀ mọ́ ẹ̀sìn. Ṣùgbọ́n ní Nàìjíríà, a mú ẹ̀sìn sódì ní pátápátá. A mú ẹ̀sìn sódì. Nígbà táwa mú sódì tán, a tún wá gbé wọ̀ bí ẹ̀wù, a wá ń fi bára wa jà, a fi ń kọjú ìjà síra wa wípé à wò ń tẹ̀sìn mi sọ relé, a wá fi ń yètì ọmọ ìyá wa. Ah, ọmọ ìyá wa, ọmọ Yorùbá, tájọjọ́ ọmọ Yorùbá, Yorùbá náà bí wa sí kán tó bí wa sínú ẹ̀sìn. Mo like ọ̀rọ̀ yẹn tí Ifá Múrewá sọ. Mi ò rí mùsùlùmí kankan kan pè wọlé. Kìrìsìtẹ́nì ti pè wọlé, babaláwo ti pè wọlé. Mi ò tí ì rí mùsùlùmí kankan kan pè wọlé, bóyá wọ́n wà ní wáàsí ni. Ṣùgbọ́n tá a fẹ́ sọ fún yín ni wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn kó tún bẹ́lẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n da àárín ara wa kán fi, ẹ má jẹ́ kán fi hatred sáàárín wa. Tẹ bá fẹ́ pè wọlé, àyè ṣì wà o. Nọ́mbà yẹn ni mo pin sójú ìwòran yẹn. WhatsApp call nìkan, Nàìjíríà nọ́mbà mi nìyẹn, ní kẹ́ pè wọlé. Ṣé rí oríṣiríṣi ló ṣẹlẹ̀. Tí ó tiẹ̀ wá ń dùn èmi ní pé bá ṣe ń gbàdúrà tó, tá à ń lọ ṣọ́ọ̀ṣì, tá à ń ṣe gbogbo ẹ̀, à lọ ṣọ́ọ̀ṣì ní Sunday, à lọ ní Monday, program wà Monday, program wà Tuesday, program wà ní Wednesday. Wàá ti fi iṣẹ́ bọ̀ báyìí, wàhálà yẹn ti pa ẹlòmíì sára. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé high blood pressure rìn kiri. Ìwọ tó wà ní Kòròdú, tó ń ṣiṣẹ́ ní Island, wàá jí lọ láàárọ̀ láago 4. Ìgbà míì wọ́n máa ń jí ṣe program láàárọ̀. Wàá yà, wàá kọ́kọ́ ṣe program ní church, wàá gba ibi iṣẹ́ lọ. Tó bá ti wá débi iṣẹ́, tí program ìrọ̀lẹ́ bá tún wà, wọ́n fẹ́ jóúnjẹ alẹ́ Olúwa láti ibi iṣẹ́, o tún ti ń sáré bọ̀, àti ìyàwó adélé àti rẹ̀ ẹ́, àtúndénú kitchen, àtúnṣe máa dáná. Ṣé rí, Ọlọ́run ò rorò bó ṣe ń present ẹ̀ fún wa. Tẹ bá dẹ̀ dé church mi, tẹ dé àfáà, tẹ dé mosque mi báyìí, prayer tá ti gbà ní bí ọdún mélòó sẹ́yìn náà náà recycle fún wa. Láyé ìgbà táwa tiẹ̀ ń dàgbà, prayer ò le kókókókó báyìí. Kò sí pé ogun kìíní kan, ogun kìíní kan. Tó bá kọ́kọ́ gbàdúrà ogun àdúgbò, wàá gbàdúrà ogun lé ìyá, wàá gbàdúrà ogun lé bàbá, wàá gbàdúrà ogun lé àna, wàá gbàdúrà ogun arábíṣẹ́, wàá gbàdúrà ẹni tó ń fojú wẹ̀ tí ò ṣe. Àìmọye oúnjẹ là ń dànù, oúnjẹ tó yẹ ká jẹ, oúnjẹ tó yẹ ká jẹ, torí pé mùsùlùmí ló gbé fún wa, torí pé kìrìsìtẹ́nì ló gbé fún wa, torí pé àti múyà kan lájẹ àtòṣó, àrọ̀rà lọ dà sínú trash, àlọ trash. Bíbélì gan sọ pé Pétérù, gbà tí Pétérù ní ẹwọ́n tó ń ṣẹlẹ̀ láàrin àwọn mùsùlùmí sìn nípa àwọn ń jẹran ajá, wọn ò jẹran ajá. Bàbá wa yẹn náà sọ pé náà kọ́kọ́ dé Dubai pé àwọn rí mùsùlùmí tó ní ajá tó ń fajá ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn young muslim ń sìn tán gbẹ́sìn sórí ń sìn bẹ́ẹ̀ délé wọn láwọn olówó yẹn, ẹ bá já ń bẹ̀ ń sìn. Ó ti wá kúrò ní pé kán tiẹ̀ fi ṣe nǹkan ọ̀sìn. Àáfàá kan ní wọ́n lè jẹ ajá, mùsùlùmí lè jẹ ajá, àáfàá míì ni wọn ò lè jẹ. Ṣé rí gbogbo tó ń sọ fún yín, ibi táwọn náà mọ̀ dé náà ń sọ fún yín. Ṣùgbọ́n táwa ń sọ fún yín ni wípé tó bá ti jẹ́ mùsùlùmí, tó bá ti rí àáfàá tó ń tì ẹ́ lu kìrìsìtẹ́nì, padà lẹ́yìn ẹ̀, lọ gbé kùránì ẹ, kó o wá ibi tí kùránì ẹ ti sọ bẹ́ẹ̀. Mi ò ní kẹ́ rí àwọn àáfàá yẹn fín o bẹ́ẹ̀. Àáfàá kan bá ti ń tì ẹ́ lu èèyàn kan tó ní torí wípé o fẹ́ jàjà ẹ̀sìn, o fẹ́ gbèjà Allah, tó bá ti ń tì ẹ́ lu èèyàn kan, tètè lọ gbé kùránì ẹ, kó lọ wá ibi tó wà ń bẹ̀, kó wò ó bí Muhammed ṣe ṣe. Muhammed náà rán sí ẹ o, kì í ṣe àáfàá o. Èèyàn bíi tiẹ̀ làáfàá yẹn náà o. Ojú Muhammed lòun náà ń wò tó fi ń rí Allah o. Ìwọ náà kọjú mọ́ Muhammed yẹn o. Mi ò ní kẹ́ má gbọ́ràn sí àáfàá yín lẹ́nu, má ṣì mí gbọ́, ṣùgbọ́n tẹjú mọ́ Muhammed salah alayhi wa sallam, ànábì tọ́lọ́run rán sí ẹ, tí Allah rán sí ẹ, tí wàá ti tara ẹ̀ mọ́ Allah ìyẹn ni kò kọjú mọ́ o. Lọ ka kùránì ẹ. Ìwọ tó bá dẹ̀ lọ skul, ọmọ ẹ tó bá lọ skul ní kò kà sí ẹ létí. Dandan dẹ̀ kọ́ ni gbè kó ra kùránì ń sìn, ó ti lè wórí Google check ẹ̀. Dandan kọ́ ni kó mọ kó ké gbogbo kùránì kó tó mọ ibi tó wà. Kan check ẹ̀. Did the Quran say we should fight Christian? Answer tó bá gbé jáde fún ẹni kó ṣe. Did Muhammad say we should fight Christians? Answer tó bá gbé fún ẹ. Àbí did Muhammad say we should fight kèfèrí? Torí kèfèrí, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ ń pè ní kèfèrí. Did Muhammad say we should fight kèfèrí and kill them because they don't do our own? We should talk to them anyhow, or we should abuse them, or we should curse them? Check it on your Google. Tó bá ní Quran Ìwọ tó dẹ̀ jẹ́ Kristẹni náà, mi ò ní kó o má lọ gbọ́ wàásù ní ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n tó bá ti gbọ́ tán, tó bá ti ríbi tí ẹran ara ti lo pásítọ̀ ẹ, tẹ́mi inú ẹ dẹ̀ ń sọ fún ẹ wípé, "Ah, n tí pásítọ̀ sọ yìí, mi ò fi gbogbo ara gbà á," gbé Bíbélì ẹ tàbí kó o wò lórí fóònù, lórí Google, wò lórí Google. Ọ̀lẹ ọ̀lẹ ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa ẹlẹ́sìn. Then ẹ má wàá jẹ́ ká gbé ẹ̀sìn sórí débi wípé gbogbo àǹfààní tọmọ ìyá wa lè ṣe fún wa, adẹ̀wà máa sọnù, a máa dànù. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìrànlọ́wọ́ pọ̀ lára èèyàn, ìrànlọ́wọ́ pọ̀ tá lè ṣe fúnra wa. Àwa tá a dẹ̀ jẹ́lẹ́sìn ìbílẹ̀ náà, ah, láwa new generation tá a ṣe ń bọ́, ṣe mọ̀ pé gbà kan ní Christianity báyìí, wọ́n ní Orthodox, àwọn old churches, ibẹ̀lẹ̀ tí máa rí Baptist, ibẹ̀lẹ̀ tí máa rí Anglican, ibẹ̀lẹ̀ tí máa rí ECWA, àwọn Orthodox churches nìyẹn. Even C&S àti Cele, Orthodox churches ni wọ́n. Àfìgbà tí àwọn young generation nù wa tá a bẹ̀rẹ̀ sí ní sọ wípé, ah, ẹ má jẹ́ káwọn kill and die, kill and die, I bind you, I bind you, I fire you, ẹ má jẹ́ kán gba ṣọ́ọ̀ṣì mọ́ wa lọ́wọ́ o. Ìjà tí àwọn new generational church àti àwọn aláṣọ funfun dẹ̀ ṣì ń jà, ó sì long, wọ́n sì jọ ń fà, torí àwọn new generational church tó bá rá aláṣọ funfun, ẹlẹ́bọ ni aláṣọ funfun lọ́dọ̀ wọn. So oríṣiríṣi kínní wọ́n ti gbin ègbè èbù ìkà sínú oríṣiríṣi wa. Má bá mùsùlùmí ṣe, tí mùsùlùmí bá ń ṣọdún, má gba oúnjẹ lọ́wọ́ ẹ̀, ẹbọ ni, Allah àwọn ò ń ṣọlọ́run, ẹ̀kíní kan, Kùránì wọn irọ́ ni, Mohammed. Nígbà tẹ́yìn náà tẹ́ jẹ́ mùsùlùmí bá wá jáde tẹ́ ń hùwà yẹn, ìgbà wo ni ẹ̀ ní jẹ́ kí gbogbo nǹkan ti pè yín káwọn èèyàn máa rò pé bẹ́ẹ̀ ni? Ìgbà tí wọ́n Kìrìsìtẹ́nì náà bá jáde tó hùwà Jésù, tó jẹ́ ìwà pásítọ̀ ẹ̀ ló ń wù, ìgbà wo ni ò ní ṣẹlẹ̀? Ṣé Jésù náà ló rán gbogbo àwọn pásítọ̀ ẹ̀ kó máa gbá bọ́ọ̀lù nínú church, kó máa fi bọ́ọ̀lù ṣe deliverance? Ṣé Jésù wa yìí náà? Ah, ẹ ti pe Jésù lórúkọ tí yóò jẹ́. Jésù yìí náà, ẹ mọ̀ parọ́ mọ́jẹ́ ó. Jésù ní sùúrù. Jésù wa yìí náà ló rán wọn gbogbo iṣẹ́ yẹn, kó máa báyàwó níyàwó sùn, kó máa gbowó lọ́wọ́ yín kó tó gbàdúrà fún yín, kó máa ṣe oríṣiríṣi. Jésù yìí náà ló rán wa. Ah, ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tí ò gbọ́n. Mo ti sọ fún yín, kò sí nǹkan kan tó burú nínú tọ́mọ Adébóyè ṣe. Ó rọ opportunity ni. Ah, bẹ́ẹ̀ mi náà bá rọ opportunity tí bàbá mi, bóyá bàbá aláàfà, tí bàbá mi pe wáàsí, tí mo rérò tó pọ̀, tí mo dẹ̀ rò pé, tí mo dẹ̀ rí pé wọ́n fi tẹ̀síbíyù, wọn ò ní tẹ̀sí, wọ́n fi tẹ̀síbíyù ṣe àdúrà pé ó yá, a fẹ́ gbàdúrà sí tẹ̀síbíyù tuntun. Ẹni tó bá ṣe, èmi kò ní kó tẹ̀síbíyù jáde tí màá ní anybody ò gbọ́dọ̀ ta tẹ̀síbíyù mi o, èmi nìkan, ọ̀dọ̀ ẹnìkan ṣe mọ̀ kó máa ń ṣẹlẹ̀ ní church, ta ní ibi ní kẹ́tì lọ rà handkerchief tẹ́ bá fẹ́ rà. Ah, kíní yìí ti dòwò, wọ́n ti sọ́ dòwò. Tó bá fẹ́ ṣe bí ti Jésù gidi ni ẹ́ ooo tẹ̀sìn dálẹ̀ ó lágbára Nàìjíríà. Ó ṣẹ̀dẹ̀ ráwọn òyìnbó tó mẹ́sìn wá, ẹ̀sìn kan náà fi ń ṣe. The only prayer tó ń rìn òyìnbó máa ń pray ni pé wọ́n máa ń bless Ọlọ́run. God bless God, God bless America, God bless United States of America. Wọ́n máa ń praise Ọlọ́run dan kọ́ máa dúró pé kò sí iná NEPA, kọ́ máa retí pọ́lọ́run ló máa bá wọn ṣe. Kò sí kinní kan, kọ́ máa retí pọ́lọ́run ló máa bá wọn ṣe. Nítorí Ọlọ́run ṣe ti tó, àṣejùlẹ̀ ń wá kiri. Èyí tọ́lọ́run ti ṣe fún wa yá àti ìlò tán, àṣírí pọ̀ tá àti unrival, especially àwọn èèyàn dúdú. Àṣírí pọ̀. Àwọn òyìnbó tí ẹ sì gbìyànjú, àwọn ti go ahead, wọ́n ṣe plane, wọ́n ṣe oríṣiríṣi. Sẹ̀yìn ẹlẹ́sìn ṣẹ̀ṣe náà, ẹni ṣẹ̀ṣe o, ẹni ṣẹ̀ṣe o. Ṣe rí mosque yẹn àti ṣọ́ọ̀ṣì yẹn, ẹ̀yin náà ń gbàdúrà against you, ẹ̀yin náà ń bind and cast. Ọ̀dọ̀ yín náà dẹ̀ ní gbogbo àwọn ọ̀nkú bàbá èèyàn, ìyá kinní kan, oṣoolé, àjẹlé, gbogbo alábìlí pọ̀dọ̀ yín náà ti wá. So tẹ́ bá lè ń jáde kẹ́ máa yànnà náà dẹ́n gbogbo àyín tẹ́ ẹ̀yin òṣèré tí tẹ́yìn náà ṣe ló pọ̀ jù. Ẹ̀yin Nollywood àti English àti Yorùbá àti Igbo, ń tẹ́ ẹ ṣe ló pọ̀ jù. Ẹ tí ẹ depict Ọ̀rúnmìlà ní kinní gidi rí, ẹ má àfikẹ́ tí a ti máa sọ̀sọ́kúsọ kiri, ó ṣoògùn, ó ṣe kinní kan. Ṣẹ̀dẹ̀ rí ẹ̀yin tó jó oníṣègùn náà tẹ́ ń ba àwọn babaláwo jẹ́, tẹ́ ń jó nǹkan kan mọ́ nǹkan kan, tẹ́ni kan lọ máa wá orí òkú, wá orí gbogbo ẹ̀, ó kù yín, ó kù Ọlọ́run o. Ṣùgbọ́n àwọn èèyàn tèmi lèmi bá lọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká lajú wá sílẹ̀, ẹ má dẹ̀ jẹ́ ká máa wòran kí tàlùbọ́ kò wọ́. Tó lójú bá lajú ẹ̀ sílẹ̀ tí tàlùbọ́ fi kó wọ́ wo ojú òun ò ní bá kalẹ̀ o.
Ẹ má jẹ́ ká múra wa lọ́tàá o. A máa ń wúlò fúnra wa ni o, a máa ń pé gbọ́n ni, à ń pé gọ́ o. Nígbà tá bá ti wá tó bá ti wá fi ẹ̀sìn divide wa, tí olóṣèlú náà bá dé, ẹ̀sìn gbé ẹ̀sìn ló kọ́kọ́ máa mú bọnu. Ẹ káàsán, ìyàwó Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, happy Sunday. Ṣé títí church dé àbí mùsùlùmí ní? Ìpín gbé ẹ̀sìn náà máa tì bọnu. Ẹ wo tó ń lò fún wa, ẹ wo kí n tán lò fún wa nínú kinní tó lọ ẹ. Tinubu ticket ticket, Muslim Muslim, kinní kan kinní kan ń sìn. Wọ́n tó ti ń deny Tinubu. Wọ́n ní Tinubu ò kì í ṣe serious Muslim. Àwọn mùsùlùmí ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní kí Tinubu ò ń ṣe serious Muslim because ká ló jẹ́ serious Muslim ni, àwọn ògbóni, àwọn àjá tó ṣó tán wá sí Àbújá, tán wá kí tán dẹ̀ láwọn wà lẹ́yìn ẹ̀, wípé kò yẹ kó gbà wọ́n lálejò. Wọ́n ní kò yẹ kó gbà wọ́n lálejò, wípé ká ní serious, pé ṣé Buhari lè ṣerú ẹ̀, pé Buhari, ṣé Buhari lè ṣe tí Tinubu yẹn ṣe yẹn, pé so mùsùlùmí ò gbọdọ̀ bá kèfèrí ṣe. N táwọn kan ń preach nìyẹn. But ìwọ tó bá mọ̀ pé ẹni tẹ́ ń pè ní kèfèrí, ọmọ ìyá ẹ ni, ọmọ bàbá rẹ ni, ibì kan náà lẹ ti ṣẹ̀ wá. Irú bàbá tó pè wọlé yìí, I mean, arákùnrin tó ń pè sórí fídíò tájọ ṣe program lénìí, ìyẹn bàbá wa Ifá Múrewá, ọmọ Ọ̀ṣun kan náà ni wá, Ọ̀ṣun State, Ọ̀ṣun State. Ṣé mi àti ẹ̀ á pàdé ara wa nílùú òyìnbó ń sìn, màá wá nítorí pé ó gbé ọ̀pẹ̀lẹ̀ dání, mi ò mọ́ rí mọ́ ẹ́? Ó náà dẹ̀ tún sọ fún wa pé n tó ń ṣẹlẹ̀ ní Qatar. Qatar is one of the Arabic country o, I mean Arabic countries, is one of the Arabic countries, pé wọ́n sì ń ṣe kíní mascot, kíní ẹyẹ, àbí ṣé mascot náà pé kọ́ máa ṣọdún ẹyẹ, pé tó bá ń ṣe léyà báyìí gan, ẹ̀ lè mọ̀ kàn ń ṣe léyà, ó máa dull, ó máa wà boring ni, pé bẹ́ẹ̀ tó máa ń ṣe ọdún ẹyẹ. Gbogbo àwọn kíní wọ́n ti parọ́ fún wa, wọ́n ti sọ oríṣiríṣi ìtàn tí ò bákùn gbé, tó jẹ́ pé tó bá rí mùsùlùmí báyìí bí kò bẹ́ lórí ni, tó bá rí kìrìsìtẹ́nì báyìí bí kò bẹ́ lórí ni, àjàjà kó wá rí ẹlẹ́sìn àbáláyé. Ṣẹ́ẹ̀dẹ̀ rí àwọn ará bíi wọ́n ní ọgbọ́n tó ń tọ̀ tó fi ń padà sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé yìí, láwọn táwa ń tẹ̀lé kiri, tá ń wọ agbádá, táwa náà ń tẹ̀lé wọn, táwa ń fa agbádá wọn, tá ń pè wọn ní pàìtọ̀, tá ń pè wọn láàfà. Ẹ̀yin lẹ́yìn rí tí ò da, àwọn ò rí tí ní tí ò da, àwọn ò rí tọ́rọ̀ bá rújú ńgbà míì, wọ́n ń tọ àwọn ọ̀rẹ́ wọn tó jẹ́ àwọn bàbá wọn ń gbẹ́jọ́ lọ. Wọ́n wá padà dé, wọ́n máa parọ́ fún wọn nìkan wípé ìkíní kan báyìí nìkan ni kò ló ń ṣiṣẹ́. Ṣé ah, oh God of mercy, oh God of mercy. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Bíbélì náà ti sọ ó láwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn ò nímọ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé torí pé wọn ò màdúrà gbà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàdúrà dáadáa náà tó dẹ̀ ń ṣègbé, tó ń bọ́jọ́ lọ́jọ́ lọ. Kì í ṣe pé torí pé wọn ò màwẹ́ gbà, kì í ṣe pé torí pé wọn ò dá ìdá mẹ́wàá, kì í ṣe pé torí pé wọn ò san offering. Ó ní ṣùgbọ́n torí pé wọn ò ní ìmọ̀ náà fi ń ṣègbé. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúàbí o, tó bá ti dénú ẹ̀ àdòdìdì. Ṣùgbọ́n èmi fẹ́ sọ fún yín pé kìrìsìtẹ́nì ni mí, ṣùgbọ́n kí n tó jẹ́ kìrìsìtẹ́nì, ọmọ Yorùbá àtàtà tó múnádóko ni mí. In fact, tó bá ń pe ìjálá ńgbà mí báyìí, tí bá ń gbọ́ tí arákùnrin kan tó máa ń ṣe eré tíátà yìí tó bá ń pe ìjálá báyìí, ara mi máa ń sú ni. Ibi tí mo ti mọ̀ pé ọmọ Yorùbá gan ni mí nìyẹn. Ibi tí mo ti mọ̀ pé ọmọ Yorùbá ni mí nìyẹn. Tó bá pe ìjálá débì kan, kò dẹ̀ sọmọ tí ò lóríkì. Tó Yorùbá wo ni ò lóríkì? Jáde síta tó bá lóríkì, wàá rí pé wọ́n máa kì ẹ́ mọ́ gbogbo òrìṣà ilé bàbá ẹ̀ tó lóòsì mọ́ yẹn, wọ́n máa kì ẹ́ débẹ̀. Kò sọmọ Yorùbá tí ò lóríkì. Àdẹ̀ níwèé kan pàtó tá à ń kà pé ìwé oríkì rè, wọ́n ṣẹ̀ ń ṣe ń sìn jáde ni. Oríkì lè bàbá, oríkì lè ìyá, búkí ní làwọn ará bídẹ̀ máa gbé sórí. Kò sọmọ Yorùbá tí ò ní traces, tí ò ní oríkì. Oríkì is one of the things called tó jẹ́ pé a fi ní traces, jẹ́ pé tó bá kí ẹ̀ báyìí, orí ẹ̀ máa wú ni. Kì í ṣe oríkì Àdùnní, Àdùkẹ́, Àbẹ̀fẹ́, Àbẹ̀dó tí gbogbo yín pariwo káàkiri o. Kò ń ṣe modern oríkì o. Oríkì tó jẹ́ pé wọ́n máa kì ẹ́ délédélé, ọmọ kìíní kan tèmi bá kíra mi báyìí, mo oríkì mi, mo dẹ̀ mọ ohun tó jẹyọ nú oríkì yẹn. So mo ti kọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá kí n tó jẹ́. Bí mi ò tiẹ̀ bá wá ṣẹ̀sìn àbáláyé, kò yẹ kí n wá wẹ̀yìn kí wọ́n máa fọwọ́ òsì júwe lé bàbá mi. Irọ́, irọ́. Tí n bá believe pé òkè bọ́n ṣe ṣe yẹn kò tẹ́ mi lọ́rùn, máa ṣe tèmi, kò jù bẹ́ẹ̀ lọ. Kò wá ń ṣe ká máa pe ìṣẹ̀ṣe ní àṣìṣe. Kò tọ́ sí wa lẹ́nu. Ìbá ṣe kìrìsìtẹ́nì, ìbá ṣe mùsùlùmí ló ń sọ bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀. Kò yẹ ká máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ jẹ́ kí èmi náà máa fi léyìí ṣe lọ. Mi ò ní gbàgbé lé ọmọ òwò lè ní ìwó olódò ọba, ṣùgbọ́n mo gbé ń fẹ̀ dáadáa, ẹ lè pè mí lọ́mọ fẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, Mo bá wọn jẹ, mo bá wọn mu nífẹ̀ẹ́ òye ìfẹ́ òdáyé ibi ojúmọ́ ti ń mọ́ wá, ibi tí wọ́n ti bá wọn náwó ọjọ́ kejì. Ṣùgbọ́n ọmọ òwò lèmi, ọmọ òwò olódò ọba, ọmọ àtẹnigbọlá, ọmọ àtẹnigbọrẹ, ìwó tí ò ní lẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, àti ní lẹ̀kùn, àti ní kọ́kọ́rọ́, àti ní remote la fi ń ṣọ́lé gan, ẹrú ẹwẹ́ la fi ń ṣọ́lé. Èmi lọmọ gbàgbàgbà, ọmọ owó ṣètìrì ara oríkì mi nìyẹn. Èmi lọmọ lóde òkúta, ọmọ àbòkè bí ẹ̀sà oògùn, mi ò fẹ́ pẹ̀lú oògùn, ọmọ àbòkè bí ẹ̀sà oògùn. Ṣé ẹ̀ ń gboríkì? Ṣé ẹ̀ ń gboríkì? Tẹ́ ẹ bá dẹ̀ bá dé agbolé mi báyìí, agbolé mi ni bàbá bá kí tiwá níwò, bàbá bá kí, kò sẹ́ni tí òun bàbá bá kí gan-an ni òpómúléró ẹ̀sìn ti mùsùlùmí níwò. Bàbá bá kí agbolé tèmi báyìí lórí òkè, lórí ọmọ olóde òkúta. Ẹni ọmọ ajígbáàgùn, ẹni ò fẹ́ pé gbáàgùn, ọmọ ajíjagun ẹ̀sìn báyìí. Bàbá bá kí ti yí padà, wọ́n ti sọ di ajíjagun ẹ̀sìn láti ajígbáàgùn. Àwọn tara wa, ọmọlódé òkúta, ọmọ àbòkè bí ẹ̀sà oògùn, ó ń gùn mí òkè níwájú dáṣà ogun rẹ̀rẹ̀ níwájú àyíndọ, ọmọ arílẹ̀ kàmọ́yọ, ọmọ òkè dùn bíbá bí lẹ́ni àrìn lọ́la. Ṣojú lásán ni lọ́jọ́ ń bí ọmọ lẹ́ni tárìn lọ́la, àròkò lọ́jọ́ mọ̀dé. Gbáàgùn gbáàgùn, ọmọ owó, àwa ò lóògùn, ọmọ la ní. Àti kọ́kọ́ gbéra wa ní gbáàgùn gbáàgùn, ṣùgbọ́n àtúnwá ní a ò lóògùn, ọmọ la ní. Ó dàbọ̀.